Ṣeun ṣeun. Bí bàbá ń rojú ẹ̀mí àwí pé Elédùmarè ò ṣeun ṣeun ṣeun. Bí bàbá ń rojú ẹ̀mí àwí pé Olódùmarè ò ṣeun ṣeun ṣeun. Àti láya nílé àti lọ́kọ kò mọ rọrùn rárá. Àti lọ́kọ sẹ́ àti láya yé mo gbìyànjú láti rọ́kọ fẹ́. Ṣé n ò yorí ọkọ ni? Ṣé n ò yorí ọkọ ni? Tó fi wá jẹ́ wípé rẹ̀ ni mo ti ṣe. Elédùmarè má gbàgbé mi, má gbàgbé mi o. Àgbà kò tó jẹun, kò ní jẹ̀bàjẹ́ o, kò ní jẹ̀bàjẹ́ o. Ilé ọkọ o, mo ti lọ, mo tún ti bọ̀, òmíràn tún lè yí. Mo tún lọ, mo tún ti bọ̀ o. Ilé obìnrin èpẹ́ ṣú, ilé obìnrin èpẹ́ ṣú. Àsìkò mi jẹ́ kó dé, jẹ́ kó dé. Kí n má kẹlẹ́ sùn, kí n má kẹlẹ́ gan, kí n má kẹlẹ́ tako, kí n má kọ lórí ibú. Tí n bá ti délé ọkọ, òrékelẹ́ wà, òrékelẹ́ wà o, mo rí lọ o. Jambolombolom jabalaba, jambolombolom jabalaba.
Bó ṣe rí nìyẹn o.
Kò gbọ́ bí ṣe rí lánàá tó bá ti sùn oríṣiríṣi àlá ni àlá abanilẹ́rù.
Ìyá wa, bọ́rọ̀ bá rúni lójú, àbílẹ̀ léèrè ni. Ifá olókun asọ̀rọ̀ dayọ̀, ẹlẹ́rìí ìpín àtórí ẹni tí ò sunwọ̀n ṣe. Ìwọ láwo, àwọn láwo, èmi lọ̀gbẹ̀rì. Bó bá ti rí ni o wí o. Ìyá wa, ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ọ̀rọ̀ àgbà rèé. Àwọn àgbà mẹ́ta tán mọ̀ díẹ̀ ta náà dùn yìí. Ọ̀rọ̀ ìyá wa, ètùtù lọ̀rọ̀ tó wà nílẹ̀ gbà o.
Ẹ dákun, ẹ bá ṣe bó lẹ ṣe ṣe èlò ní ọ̀nà mi, ẹ jẹ́ mọ̀ èyí tí ọ̀nà mi kẹ́ ẹ bá yanjú rẹ̀ kó tiẹ̀ lè gbádùn ara ẹ̀ díẹ̀.
Owó péréte ni. Ẹ sáà ti tọ́jú 2,000. Ẹ bá ti tọ́jú 2,000, ẹ dá ikú dà mí. Àmọ́ ojú tí mò ń wo ìyá wa, tó bẹ́ẹ̀ tó lè pa ojú ìdè lálẹ́ yìí, àlá burúkú yóò tún bẹ̀rẹ̀ o. Wọ́n bá yẹn wá ẹ̀bùn kan, ẹ fi inú epo òní ọmọ tọ́lá. Tó bá ti ń tọ́lá lálẹ́ kó tó sùn, nǹkan wọn fi ilẹ̀ títí tí tá a fi yanjú rẹ̀.
Ẹ jèrè, ẹ ṣeun.
Ń bọ̀.
Ntí máa dùn mọ́ mi nínú ọ̀rọ̀ wọn nù. Kò sí tọ́ba rí báyìí ó wù kì í sì gbowó pọ̀ àbúrò owó péréte tó ní àmọ́.
Màámi, màámi, mi ò tẹ́bù kankan lá o.
Ṣé nǹkan máa ṣe ọ? Àjẹpẹ́ wọ̀ gan ló ṣe rẹ̀. Tí a bá wùdé gbàgbá kí ọ̀mọ́lẹ̀ bóyá àwọn ò ní lò fún ọ.
Màámi, ṣé bàbá yẹn rí nǹkan kan nínú nǹkan tó ń wò yìí?
Ẹlẹ́rìí ìpínlẹ̀ bí a bá ti nà lẹ́ báyìí, àwọn ti mọ pàtíkúlà rẹ̀, wọ́n ti mọ nǹkan jẹ́. Bí ṣe ń wà rẹ̀ tí ń wọ̀, tí ń wà rẹ̀ tí ń wọ̀, orí nǹkan kan bẹ́ẹ̀. Níbo lọ lọ? Ṣé nǹkan máa ṣe wọ́n mọ̀? Ṣé nǹkan máa ṣe ọ́? Ìwọ gan ló ṣàṣìṣe rẹ̀. Ara ẹ̀ sọ̀jọ́.
Ẹ̀yin ọ̀rẹ́ mi, ṣé bẹ́ẹ̀ ṣe máa máa wò mí ràn lélẹ̀? Ẹ ṣàánú mi, ṣé ẹ àbí ẹ ti ẹ rọ́rọ̀ mi rò rárá?
Ọ̀rẹ́ wa, ṣé o máa gbọ́ tèmi?
Màá gbọ́.
Ìwọ ló sọ pé ò lè ṣẹbọ, ò lè ṣoògùn. Àmọ́ tó bá ní kọ̀rọ̀ tèmi dànù, mo lè mú ẹ lọ rí olùṣọ́ wa o. Àdúrà dẹ̀ ń gbà lọ́dọ̀ wa.
Ẹ̀ẹ́n, ọ̀dọ̀ olùṣọ́. Ẹ ń yẹ wá mú mi lọ ìjọ.
Ṣùgbọ́n nǹkan kan ní pé ṣó o nígbàgbọ́?
Ah! Bí mo ṣe fìgbàgbọ́ mi dìrọ̀ mọ́ Ọlọ́run rèé.
Ó ti tán.
Òbí kíákíá bẹ́ẹ̀ kọ́ o, ṣùgbọ́n fọkànbalẹ̀, àdúrà yà á gbà. Mo fẹ́ lọ mú nǹkan nu ilé, màá bá yín.
Tèmiládé, Adé òtí o.
Kí ló dé tó nǹkan jù? Ìwọ ló rọ̀rọ̀ tó wo tọ̀yọ̀ bọ̀ sáà bọ̀ ọdẹ bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ táwọn nǹkan kan tó pípa tó débi báyìí sìn ló bẹ̀rẹ̀ sí ní sọ.
Kò sí kankan tí mo fi pamọ́ fún yín nínú ọ̀rọ̀ yìí o. Aláyẹn ló ń
Bí bàbá ń rojú.
Olùṣègùn, Olùṣègùn ní bàbá ní ọmọ. Olùṣègùn, Olùṣègùn ní ọmọ ọmọ rẹ̀. Olùṣègùn ní ẹ̀mí mímọ́. Olùṣègùn ní mẹ́ta lọ́kan.
Jehovah.
Mímọ́.
Jésù Kristi.
Mímọ́.
Holy Michael.
Mímọ́.
Ayérayé Ọlọ́run Ísírẹ́lì. Mí sí àwọn ọmọ rẹ̀.
Àmín.
Gbogbo ogun tó bá yín débí lónìí, ní orúkọ Jésù Kristi, kò ní bá yín jáde mọ́.
Àmín.
Ìlérí Ọlọ́run yóò farahàn nínú ayé yín.
Àmín.
Ẹ wàá gbégbá ọpẹ́.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín.
Àmín, àmín ní orúkọ Jésù.
Hallelujah méje àpépọ̀.
Hallelujah, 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 hallelujah.
Ẹ jókòó. Lórúkọ Jésù, á dára fún yín. Ohun tá a mú mi rí níwájú yín ni wípé ọkọ yín kọ́?
Ọkọ mi.
Arámidé, ó ń dùn mí pé nǹkan tó wá látọkàn mi tí mo dẹ̀ ń sọ fún ẹ, ó fún mi lọ́díẹ̀nsì rárá, kò tiẹ̀ gbọ́. Ìwọ tiẹ̀ gbà mí láàyè, kò kàn sọ fún mi ìdáhùn tí mo fẹ́ látọ̀dọ̀ ẹ̀, kò dẹ̀ sọ fún mi pé yes. Kò wá wò ó bóyá mo yàtọ̀ sáwọn tó ti ń pàdé àbí kan náà ni wá. Fún mi ní trial.
Ọlábànjí, Ọlábànjí, gbogbo nǹkan tó ń sọ ló yé mi, bó tẹrù ń bà mí torí gbà yẹn ló máa di pé máa jẹ tinú ẹyin tẹ́ máa depo ẹ̀ sórí àkìtàn. Ẹ̀rù ń bà mí o. Ìgbà yẹn ló máa di Arámidé bá ṣe bẹ̀rẹ̀ kọ́ yìí o, àti pé ò tiẹ̀ wọ́ọ̀tì mi mọ́. Ẹ̀rù ń bà mí, Lábànjí.
Arámidé, ẹ̀rù tèmi Ọlábànjí ń bà ẹ́. Ṣé o nǹkan kan tó máa ń fọ́nì sí mi lọ́rọ̀ ẹ̀yin obìnrin ni pé ojú tó yẹ kẹ́ ẹ fi ríran báyìí, ẹ máa wá fi tẹ̀lé ni. Ẹ tó bá yẹ kó o mọ àwọn nǹkan tí mo ní ní packaging fún ẹ, àwọn packaging tí mo ní fún ẹ, tẹ́mi ṣe máa ń pamper obìnrin. Ah, tí n bá pamper ẹ for a week, gbogbo àwọn ọ̀rẹ́ ẹ̀ náà máa envy ẹ.
Really?
Ah, sórí tí o bá sí pé kò dáa, mọ tí mi ló máa ń sọ pé kò dáa kí wọ́n máa ṣe pé mi ò bá máa fi kí tiẹ̀ mo lè fi kí ni mo lè fi búra fún ẹ.
Ọlábànjí. It's okay, má wulẹ̀ búra.
Kò lè dá ẹ lójú ni.
Ọlábànjí. Okay, no problem. Everything lèèyàn máa ń fún ní trial, no problem ṣá.
So Arámidé, nǹkan tó ń sọ ni pé answer tí mo fẹ́ látọ̀dẹ̀, o ti ń sọ yes fún mi báyìí.
Yes, of course.
Láti sin lọ báyìí.
Yes.
Ah, ò ní sori burúkú.
Àmín.
Kí ni mo lè kọ́kọ́ promise ẹ kó fi mọ bínú mi ṣe dùn tó lé ní? Mo ronú sí ni o. Máa rí jẹ́ kí n fi ṣe surprise package fún ẹ.
All right.
Cho, cho. Yeah. Cho, cho. Bado Yankee. Chinko. Cho, cho. Chinko. Baby, baby, no more bicycle. Bicycle. We running the Porsche. Porsche. Baby, baby, no more bicycle. Bicycle. We running the Porsche. Porsche. Yeah. One Taramena, two for the chatters, three baby come closer, make I feel you better. One Taramena, two for the chatters, three baby come closer, make I make you feel better. Yeah. Shake your body, shake your body, shake your body. Busy body, busy body, busy for me. Chop money, chop money, give me body. Make I make you feel better. Shake your body, shake your body, shake your body. Busy body, busy body, busy for me. Chop money, chop money, give me body. Make I make you feel better, baby, no more bicycle. Bicycle. We running the Porsche. Porsche. Baby, baby, no more bicycle. Bicycle. We running the Porsche. Porsche. Baby, baby, no more bicycle. Bicycle. We running the
Fine. Nígbà tí ọ̀rẹ́ wa lòun máa gbé wa jáde, mo kọ́kọ́ rò pé bóyá bọ̀bọ̀ yẹn big man kan ni. Ìgbà tí mo wá dé bíbá yìí nísìnyí, mo rí pé club guy ni bọ̀bọ̀ yẹn.
Oh, so ìwọ náà notice ẹ ó notice ni èmi mo ń pretend ni. Nígbà tó ọ̀rẹ́ wa pè mí tó ní pé boyfriend òun gbé wa jáde, èèyàn gidi kan mo pè Mo ti rò pé bí àbí eatery àbí nice place kan ló máa gbé wa lọ. Mi ò mọ̀ pé club ló ń gbé wa bọ̀. Imagine, kò tún lójú tì, ó tún bẹ́ná sí sìgá níṣẹ́jú wa, kò tiẹ̀ tijú àwa méjì.
Ó yà mí lẹ́nu, ó máa fún wa sìgá mu.
Ah, kò rọ́kọ fẹ́ o.
Ó wà responsible.
Pè lórí fóònù. Kó wá bá wa ń bíbá ẹ̀ka sọ fún. Ṣó ti ring?
Ó ring, kò bí nǹkan.
Kò gbé. Jẹ́ ní sùúrù, tí ò bá rí wa ṣe bí ó máa wá wa jáde. Á débì, á wá wà. Kí ló ṣẹlẹ̀ tẹ́ pẹ́?
Ṣé bíbá ilé wa ni?
Ẹ bọ̀, kí ló dé náà? Kí ló máa ṣe ẹ́? Ṣé o máa sọ pé òun rí pé fóònù ẹ ring?
Bí mo ṣe rí tó ń dún náà ni mo ṣe ń wá yín káàkiri ní ìmọ̀.
Wá ọ̀rẹ́, kí ló dé tó wá disgrace wa? Ó sọ pé boyfriend ẹ olóńgbé wa jáde, inú mi dùn pọ̀ rẹ̀ wá ti rí nǹkan fi sí. Aṣọ ọmọ club lásán ló wá gbé wa jáde. Kò tún tijú, ó tún bẹ́ná sí sìgá. Níṣejú èmi àti ọ̀rẹ́ mi, kò tiẹ̀ tijú àá méjì. Ah, ó tí ì rí nǹkan mú o, Ọlọ́run.
This goes out to the beautiful girls around the world. Love you to the bone, girl. You see me say yeah, yeah, yeah. Oh yeah, yeah, yeah. Yo, you see me say yeah.
Ọ̀rẹ́ mi, jára ẹ, jára ẹ.
Oh, we are fine.
Oh, all right.
Àkọsí kankan, akọ̀ǹjì.
Wọ́n yẹ kọ́ ẹ̀ lálẹ́ yìí. Ṣẹ́rí Wednesday night kì í ṣe Wednesday ladies night, Friday ni. Àbí àtúntò lẹ́sìn àtúntò jí. Àbí ṣẹ̀fẹ̀ club. Máa rí gbogbo ayé ni máa gbé yín jẹ.
Àwọn náà bọ̀.
Mo ní kò jáde.
Ọlábànjí, dúró.
Jáde Jáde.
Báwo ló ṣe ń ṣe báyìí? Ọlábànjí.
Ọláwo ló ń bẹ ẹ jí?
Ẹni máa ní.
Mo ní mi ò fẹ́ rí ẹ mọ́.
Jọ má pariwo, má jẹ́ gbogbo aládùúgbò máa gbọ́n ta fi sílé fi jóná. Ó dáa jù, jẹ́ ká lọ yanjú ẹ̀ nílé.
Kí lẹ̀ yanjú?
Lábànjí, jọ.
Kí lẹ̀ yanjú? Ẹ́ àwọn tó ń pariwo Ọlábànjí, Ọláwo ló bẹ ẹ jí? Tọ́lá bá bẹ sùn só bẹ ẹ jí ni. Ah, wo mi ò fẹ́ rí ẹ mọ́ ni o.
Lábànjí, jọ, nítorí Ọlọ́run, inú ilé láti máa sọ abẹ́rẹ́ báyìí. Lábànjí, jọ, nítorí òun dà jọ.
Kí ni òye gọ́gọ́ tá a fẹ́ lọ sọ? Kí lára àdúgbò tí mọ̀ tá a fẹ́ lọ sọ nínú ilé? Ẹ a ní mi ò lè dúró kí àwọn ọ̀rẹ́ mi máa wá mi wá, wọ́n máa sọ pé ẹ gbàtà délé o, Bánjí o, àbẹ́ńdé o, àbámọ́mí ẹ o. Mo mú ẹ lọ sí club, mo ń pariwo baby baby baby, gbogbo èèyàn ló ń bí mi pé baby dà. Ẹ tó bá wà lórí bẹ́ẹ̀dì náà wà kọ́ sùn, o ò gbára mú, o ò mọ kọ́kọ́ ṣe, wọ́n fi wọ́n tí bá yẹ máa pẹ́ ni o. Lẹ́sìn túrí ẹ.
Lábànjí, dúró, dúró.
Ó dàbí ta. Ó gbé mi fẹ́. Ó gbé mi fẹ́. Máa pa ní bá tún yẹ síta.
Yóò tó lọ jẹ́ wọlé.
Ó ilé o, ilé o, ilé o. Ọlá ọlá àti ara nìyẹn.
Bàjẹ́ bẹ̀rẹ̀ kọ́
Tó bẹ̀rẹ̀ ara nìyẹn.
Bàjẹ́ bẹ̀rẹ̀ kọ́ yìí. Ọlábànjí mi ò fẹ́ mi lọ. Tó bá jẹ́ yẹn nìkan bá mi kò ní dùn mí. Ọlábànjí fi mí ṣẹlẹ́yà.
Kò ní dáa fún un. Ó fi rẹ̀ ṣẹlẹ́yà. Ẹlẹ́yà ìṣe tiẹ̀. Orí ọ̀sẹ̀ lẹ́yà.
Ọlábànjí, èmi àti òun àwa kò bá tẹ̀lé mi.
Kí ló ló lẹ̀ wà kan?
Ó ní èmi àti òun bára wa mú.
Lọ́nà wo?
Ó ní mo ti sára jù.
Sẹ́ǹgbó lórí ibù.
Ó ní mi nípa ìdarúgbó. Màá mi ṣe Ọlábànjí ò rí mi.
Àbórí rẹ̀ àdàrú ni. Ṣé kò ní tó pẹ́ tó fọ́n tábìlì náà wẹ́dà ni?
Màmí.
Ìwọ tó sara tó sùn mọ́ dírẹ́sì. Ẹlòmíì ọ̀sàrà gidigidi ní òní tí ò ní ní sèbù kankan. Àti pé ẹbẹ́ níbí ni lè yẹn lọ. Èmi tí mo bí ọ̀rẹ́ tó wá sanra jù báyìí.
Ọlábànjí mi ò lè mẹ́mi jáde lọ sọ́dọ̀ àwọn ọ̀rẹ́ òun.
Ọlọ́run bá fi yín lọ́kàn balẹ̀. Á mú mi rí pé ọkàn kọ̀ọ̀kan lẹ ti fẹ́ o.
Bẹ́ẹ̀ ni olùṣọ́, ìgbà tí mo fẹ́ ọkọ alákọ̀ọ́kọ́, àwọn ọ̀rẹ́ mi ní àìnífarabalẹ̀, àìnítẹ́lọ́rùn, ojú kòkòrò ló jẹ́ kí n fẹ́. Ìgbà tí mo tún wá fẹ́ ọkọ ẹlẹ́ẹ̀kejì.
Náà ni kíní BP mi tẹ́ wáyẹ̀wò láàárọ̀ yẹn.
Ó tiẹ̀ ti wà òkè dáadáa torí ìgbà tá a yẹ̀ wò ti yàtọ̀ sí ti tẹ́lẹ̀. 145, 115 ni, and hope ṣì wà pé a tún wá sílẹ̀ díẹ̀ sí pẹ̀lú èjì yìí.
Ó tún máa lọlẹ̀ díẹ̀ sí i.
Ẹ pẹ̀lẹ́ sà.
Ẹ ṣé.
Ṣẹlẹ̀ ti lọ àwọn oògùn yín lénìí?
Mo ti lo ti àwọn ìfúnpá yẹn láàárọ̀.
Ẹ máa lo àwọn tara ríro yìí náà sí.
Pé ara ríro ni ara mi á máa rọ́ kọ̀kọ̀kọ̀.
Mo lè fi ní ìdíkẹ́ máa lo tara ríro yìí. Ìgbà tí ìfúnpá yẹn dẹ̀ ti wá ṣe dáadáa báyìí, ẹ ti lè sọ di. Ẹ pẹ̀lẹ́ sà.
Ṣé
Ẹ pẹ̀lẹ́ sà.
o kò tọ́jú mi?
Yes. So oògùn fúnpá yẹn ń sìn, ẹ̀ẹ̀kan ní kẹ́ máa lò lójúmọ́. So nítorí pé fúnpá yẹn ti wálẹ̀ dáadáa, but ara ríro yẹn máa lò ńgbà tẹ̀sí ní ara ń ṣì ń ṣe kọ̀kọ̀kọ̀.
Ṣé mẹ́ta? Ó ṣe o kò tọ́jú mi. Mo appreciate ẹ gan. Ọ̀rọ̀ kan tí ń gbé mi nínú tí mo fẹ́ bá ẹ sọ. Mo ṣáà wò pé tí n bá bá ẹ sọ, ìsáyàdà kò sọ wípé ó gbà tàbí kò sọ pé kò possible. Mo ti ń fojú wẹ̀ látìgbà tó ti wá ń tọ́jú mi. Mo rí pé ọmọ tán bí nílé ọgbọ́n ni ẹ́, ó dẹ̀ gbẹ̀kọ́. Tírú ọmọ bẹ́ẹ̀ bá sún mọ́ àgbà, yóò má gbà tọ́jú. Látìgbà tí mo ti kúrò ní hospital yẹn tó ti wá ń tọ́jú mi nílé, mo rí pé ìtọ́jú tó ń fún mi ó ń jẹ́ kára mi ó mókun sí i. But kò lè tó bíi pé kó o fún mi ní complete affection. Mo wá wò pé ó better kí n sọ fún ẹ pé ó wù mí, mo fẹ́ kó o fẹ́ mi gẹ́gẹ́ bí ọkọ, kèmi náà fi ẹ́ ṣe aya. Kò sáà ń ṣe pé bóyá mi ò níyàwó rí. Eré ló bá ẹ dúnlẹ̀ tó fi dọ̀lẹ́. Mo fẹ́ kó o consider mi. Affection yẹn kò jẹ́ kó jẹ́ complete one. Kí wọ́n jẹ́ ìyàwó fún mi, kèmi náà jẹ́ ọkọ fún ẹ. Kí ló rí sí i?
Daddy o, ẹ mọ̀ pé mo rí yín bí daddy mi, torí bẹ́ẹ̀ ni mo ṣe nífẹ̀ẹ́ sí láti wá máa tọ́jú yín nínú ilé.
Oh, listen, má wò mí wò daddy, bọ̀bọ́ ni mí. As time goes on, wàá pè mí ní baby. Mo kàn dàgbà lójú ni o. Gbogbo yòókù òpépé ni mí tí mo strong gan. And you will enjoy every part of me. And I will take good care of you.
But daddy, ṣe rí ti ọ̀rọ̀ onífífẹ́, ọlọ́kọ̀dé, ọ̀rọ̀ baby, ọ̀rọ̀ ńkú àbí daddy, mo fẹ́ kẹ́ jẹ́ ká sì gbé yẹn sẹ́gbẹ̀ẹ́ kan náà.
Ah, má jẹ́ ká gbé tì. Kò ṣeé gbé tì. Kó wà pẹ̀lú mi yẹn gan ló máa jẹ́ Kẹ́mi mi gùn. Mi máa wò pé bóyá mo ti darúgbó, mi ò ti darúgbó. 40, 50 years sásìkò yìí, kò sì ń gbádùn mi lọ ni.
Ṣe rí ti health yín ló important mi for now. So tó bá di 7 lálẹ́, mo sì máa padà wá check BP yín.
7 yẹn gan ló dáa. Wàá lè bá mi ṣeré díẹ̀. Àráyè sọ̀rọ̀ dáadáa. Ṣé o ti gbọ́?
Ẹ jọ̀ọ́ kẹ́ ẹ rest dáadáa.
Bá mi kí dókítà.
Tèmiládé, Adé òtí o.
Thank you. O ṣé.
Ibi jọ́sìn o. Báyé bá ń rojú, ẹ̀mí àwí pé Elédùmarè ò ṣeun ṣeun ṣeun. Bí bàbá ń rojú, ẹ̀mí àwí pé
At last, màámi, mi dùn fún yín o. Ah, orí tó bá pẹ́ ńlẹ̀, ire ló máa rí. Ẹ wò tí ọkọ yín bá ti di kí wọ́n ṣe fún mi o, torí mi fẹ́ ra fóònù mi.
Kò sí problem, gbogbo nǹkan tó bá need ni kò lọ list. Eh? I'm sure you're going to get it.
Ó mọ̀ pé apẹ́kó tó jẹun kì í tiẹ̀ bàjẹ́. Ó di dandan kórè tiẹ̀ mú. Èmi àmọ́ sọ ma ní mo bá ti yẹn jẹ. Ẹnìkan kò sì ní bá tèmi jẹ. Ọmọ mi gbọ́dọ̀ rí mú ni.
Ṣé wàá rí tó kọ mi bá ti dé, màámi? Ah, ẹ̀yin gan ti bọ́ sínú ọlá. Ṣé rí ọlá tẹ́jú mi?
A máa ní Arámidé mi o, Arámidé baby, Arámidé dear, Arámidé. Ah, ẹ wò, àfi bí pọ́pọ́ mi ò róbìnrin rí.
Kí ni ó di dandan kó o rí mú.
Àbúrò.
Ẹ àǹtí mi, inú mi dùn.
Sórí ìwọ kan ṣáà list gbogbo nǹkan tó bá ní ìdìbò ní. Sweetheart mi náà ló ń pè mí o. Oh, hello baby.
Hello, Aramide. Mọ́mí ti dé látọjà. That's good. Gbogbo àwọn ọ̀rẹ́ mi tá a jọ ń bọ̀ náà ti wà ní guest house.
Oh my God. Ẹ àtàwọn ọ̀rẹ́ ilẹ̀ jọ ń bọ̀.
Yeah.
Ah, inú màmí máa dùn láti rí yín o.
Wàá gbà. Sórí pàǹbọ̀ wàá yọjú sí lẹ́yìn lẹ́nì. Wọ́n á rò pé òun ṣe wedding gangan proper ni.
Èmi kàn máa lọ gún iyán sílẹ̀, màá wá ro ẹ̀fọ́ ẹlẹ́mìí méje fún yín. Àbúrò mi náà wà ń bí báyìí. Ẹ̀yin àtàwọn ọ̀rẹ́ yín. Ah, that's nice. Màmí ní iṣẹ́ ìwà òkè, àwọn gan ò lè wait láti rí yín. Ẹ máa bá mi kówó yẹn bọ̀. Iṣẹ́ ọkọ mi, love you. Mami.
Gbogbo yín lẹ máa jẹ, ẹ máa jẹ fóònù, ẹ pé ẹ ń jẹtè fóònù lẹ ń jẹ.
Ai, ìfẹ́ ni màámi.
N kò ní pàpàpà ní ara kíní gíláàsì fóònù.
Mo fi kísì yẹn ránṣẹ́ sọ́kọ mi ni.
Ṣé tí wàá rí báyìí?
Ṣé yóò ti rí bó ṣe ṣe wù?
Ẹ̀gbọ́n mi, màámi, ẹ wò, tó bá ti yá kùn wá kí n pẹ́ mọ́ báyìí.
Yeah.
Ẹ jẹ́ kí n wọ kitchen wa lọ prepare lọ.
Bẹ́ẹ̀ni,
I trust you.
Lẹ́ni yìí, wọ́n máa mọ̀ pé àwọn wá sílé àná àwọn.
yóò dáa fún ọ.
Màámi, mò ń bọ̀.
Yóò ẹran àgbẹ̀ bíi mẹ́rin sí i. Kẹwọ́ mọ̀ pé àwọn jẹ́ ń tọ́dọ́ sọ̀.
Tí ẹ change fóònù mi.
Màámi.
Elédùmarè, má gbàgbé mi, má gbàgbé mi o. Àgbà kò tó jẹun, kò ní jẹ̀bàjẹ́ o, kò ní jẹ̀bàjẹ́ o.
Pẹ̀lẹ́ baby.
Ilé ọkọ o, mo ti lọ.
Mi ì ṣe léwọ̀. Ọlátẹ́jú.
Ah, ó sọ pé òun bọ̀ nísàlẹ̀.
Mi ì lè sọ fún ẹ pé mò ń bọ̀ nísàlẹ̀. Ṣé nítorí ṣégè báńsá tó fẹ́ máa ṣe nísàlẹ̀ tó fi fi èmi àtàwọn mọ́lẹ̀ sí náà tì nìyẹn?
No, ó yẹ kó rántí pé mo sick, mo wá sísàlẹ̀ fún tọ́jú ni.
Ó tiẹ̀ dáa, mo rí pé wá tọ́jú ara ẹ̀ gan ni ló gbórí ilé wọn lẹ́sẹ̀.
Ah, ó bá ẹsẹ̀ mi lórí ẹ̀ tó ń bá mi massage ẹsẹ̀ mi.
Ọlátẹ́jú, who is this lady? Tó jókòó tì ẹ́?
Arámidé lorúkọ mi, Arámidé Ọlátẹ́jú.
Mi ì tí gbọ́.
Arámidé Ọlátẹ́jú lorúkọ mi.
Ìgbà wo ló ṣe change of name? Who is Aramide Ọlátẹ́jú?
Wọ́n máa bíra ẹ̀.
Ìgbà wo ló ṣe change of name tó fi di Aramide Ọlátẹ́jú? Ṣé bí nurse tó ń tọ́jú mi nígbà tí mo sick tí dókítà kó wọn máa tọ́jú mi lérè?
Baby, mo mà ti wà nù yùn.
Fún
Ọlátẹ́jú, of course.
Ẹ tiẹ̀ tún ti ṣe débi oyún.
èmi fún ẹ lóyún.
Yes, no, baby.
Lónìí bó lè mi ẹsẹ̀ jọ ṣé ń bọ̀ máa mú ọ wọlé tí mo fún ẹ lóyún, mo máa dárọ̀ kẹ mo jẹ̀ tó bọ́ bàtà lẹ̀ kẹsẹ̀ bọ́ bàtà jọ.
Baby.
Ṣé mi ni baby? Stand up!
Ó ní òdìdé kó sì dìde gbọkọgbọkọ. Wọ́n bá ti rí pọkùnrin ń dágbélé, wọn ti sáré kẹ́rù wá.
Mi ò dágbélé gan. Ṣé bọ́n kò mo níyàwó? This is my legal wife. Ìyàwó mi rè. Báwo ló ṣe wọ bíbá yìí gan for God's sake? Lẹ́yìn pé kò tọ́jú mi kò jókòó mẹ́yìn. Báwo ló ṣe jókòó bíbá yìí gan? Ó yá, jáde. Mo ní kó jáde nu lẹ́mi.
Wọ́n ní ó jáde.
Baby. Ah, baby, ó máa tọrọ mi lọ́wọ́ màmá mi máa ní.
Èmi tọrọ ẹ lọ́wọ́ màmá ẹ̀.
Ah,
Mo lọ sọ́dọ̀ màmá ẹ̀, mo tọrọ ẹ̀. Èmi mi lè rántí ná. Bó tó bá ní mo tọrọ ẹ lọ́dọ̀ màmá ẹ̀ ni, màá gbé ẹ padà síbẹ̀ sìn. Wàá sàlẹ̀ júwe lẹ́yìn fún mi, mi ò mọ lẹ́yìn omi ò.
pẹ̀lú oyún nínú mi.
Èmi fún ẹ lóyún. Ṣé mi lè mi fún ẹ lóyún? Sọ pé mi kọ́ ni mo fún ẹ lóyún. Mo ní kó sọ pé mi kọ́. Ok, jẹ́ kí n mú kọ́kọ́rọ́ mọ́tò. Máa dẹ́ padà sọ́dọ̀ màmá ẹ̀ yẹn gan sìn. Wàá jẹ́lẹ́rìí mi o, wàá tẹ̀lé mi lọ o.
Níṣó bẹ́ẹ̀ ká lọ wàá gúnlẹ̀.
Mi ò dọ́dọ̀.
Mo gbìyànjú láti rọ́kọ̀ fẹ́. Ṣé n ò yorí ọkọ ni? Ṣé n ò yorí ọkọ ni? Tó fi wá jẹ́ wípé tèmi wá rí báyìí o.
Come down, mo ní kó bọ́lẹ̀. Ah, madam, yóò dáa fún yín. Màmá ńkọ́?
Ṣé n ò yorí ọkọ ni?
Wọ́n ní kó bọ́ ta.
Gbàwẹ̀ mo gbàwẹ̀.
Mo ní kó má sọ pé kọ́ mi mọ́, mi ò mẹ́rì.
Ta lọ́kọ ẹ? Ìyàwó òṣì.
Ẹ má jẹ́ tóyún ilé wẹ́jọ́.
Ṣé mọ ọmọbìnrin ṣá?
Mo mọ̀ àǹtí Alámídé bó lẹ ṣe ṣe.
Ṣẹlẹ̀ wọn rè ṣá, ṣẹlẹ̀ màmá rẹ̀ rè? Mi ò mọ ṣé mo dé bíbà rí ni, ẹ rí mi bíbà rí.
Ó yá, lọ gbé báàgì ẹ. Driver, calm down. Mi ò mọ̀ rí, ṣé mo mọ̀ rí ni? Ṣé mo wá bọ̀ mọ̀ rí ni?
Mo ti lọ, mo tún ti bọ̀. Òmíràn tún lè yí. Mo tún lọ, mo tún ti
Tí n bá gbé ojú ẹ, ojú akọ dànù.
Ìpẹ́ṣu, ilé obìnrin ìpẹ́ṣu.
Ṣé mo mọ̀ rí tẹ́lẹ̀ ni? Ṣé mo wá lè yín rí tẹ́lẹ̀ ni?
My dear.
Màmá yín wo ni mo fẹ́ wá rí?
Wọnú mọ́tò, jẹ́ ká lọ.
Èmi ò sọ pé mo ní mi ò fẹ́ rí àbí ọ̀rọ̀ bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ wá gbà mo ní mi ò fẹ́ rí. Kálọ́pọ̀ ẹ yóò kọ́ yóò balẹ̀ mi jẹ́ mi ò mẹ́rí o lò nǹkan láti wá fẹ́ mi. Mi ò mọ̀ pé orí mi ti dàrú tẹ́lẹ̀. Màmá yín wo lè rí? Ìyá màmá yín wo lè rí?
Tèmiládé Adéòtí o, okú iṣẹ́ ọpọlọ, okú iṣẹ́.
Oyún tẹ́ ẹ gbé kúrò ńbẹ̀.
Olùṣọ́, mo foyún ọjọ́ náà bímọ, ṣùgbọ́n màmá mi kan ti mú un lọ láti lọ́ọ́ máa bá mi tọ́jú ẹ̀ lọ́dọ̀ wọn.
Ọlọ́run ọba fi yín lọ́kàn balẹ̀.
Àmín Jésù.
Ṣùgbọ́n ẹ wá gbọ́ ọ, ohun tí Olúwa mú mi rí níwájú yín lọ́wọ́lọ́wọ́. Àkànṣe iṣẹ́ la máa ṣe fún yín o. À á ṣètò, à á gbé àkànṣe iṣẹ́ kalẹ̀, à á ṣe fún yín. Lẹ́yìn àkànṣe iṣẹ́ yìí, ẹ wàá fi ìlú yìí sílẹ̀ fún àsìkò díẹ̀, ẹ kọjá lọ sẹ́yìn odi. Tí ẹ bá gbọ́ ohùn alóore ohun tí Olúwa ń sọ lọ́wọ́lọ́wọ́ yìí, ẹ dẹ̀ rí pé ó máa dára fún yín. Ẹ padà wá gbégbá ọpẹ́.
Jésù.
Àlàáfíà ni fún yín lọ. Á dára fún yín.
Olùṣọ́, èmi tiẹ̀ ti sọ fún kó tó dé bíbá. Mo ní pé tó bá fi lè déwájú yín, gbogbo ogun ẹ̀ pátápátá òun ló máa ṣẹ́. Ṣùgbọ́n nǹkan kan tí mo jẹ́ kó yé ni wípé kó ní ìgbàgbọ́.
Ṣé wá rí ìgbàgbọ́ tí wọ́n wá ń sọ nípa ẹ̀ yìí? Bí ènìyàn bá ní ìgbàgbọ́ bíi kóró mustadi, tó bá pàṣẹ kí òkè kó ṣídìí, òkè á ṣídìí. Bẹ́ẹ̀ bá ní ìgbàgbọ́ láti wákàtí lọ níwájú Olúwa bí ẹ ṣe jókòó yìí, ẹ rí i pé láìpẹ́ láì jìnnà ẹ padà gbégbá ọpẹ́.
Àti láyà nílé àti lọ́kọ kò mọ rọrùn rárá.
Ọlẹ́múdẹ̀ báwo ló ṣe máa fẹ́ sọ bí iṣẹ́ mi di family job?
Àti lọ́kọ sẹ́ àti láyà yé mo gbìyànjú.
Àti bá dẹ̀ ṣe torí tiẹ̀, kí ló fẹ́ fa gbogbo rárá dá yẹn? Mi ò like ẹ̀.
Ẹ bọ́ ṣe mọ̀ yìí pé tí ò bá ṣe tí tìyàwó tí ó rí bó ṣe rí náà, èmi náà ní sọ pé mo fẹ́ dọ́gbọ́n tiẹ̀ náà. Ọ̀rọ̀ ẹ̀sùn èmi náà, mi ò ní parọ́ fún yín. Gbogbo gba owó ló máa béèrè, owó, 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 owó yìí ni.
Owó bíi báwo?
Ní ọ̀rọ̀ ẹ̀ ò yé mi.
Tó ṣó ń tà fún ẹni? Tó ṣé per seconds ló ń ta tẹni àbí kí ló dé?
Kò yé mi o. Tó bá wúkọ́ báyìí, á ní mú iye báyìí wá. Tó bá gbẹ́sẹ̀ báyìí, á ní mú iye báyìí wá. Mi ìrírù tiẹ̀ rí o.
A jẹ́ pé bí o ṣe dá lọ́wọ́ mi ni ò dá lọ́wọ́ tiẹ̀ náà, because tiẹ̀ lèmi ń wò mọ́ lára táyà tó bá yẹ kó tètè débi iṣẹ́, kó wá gbaṣẹ́, kó rí relief àwọn tó wà níbi iṣẹ́. Irọ́, kò ní débẹ̀. Tó bá dẹ̀ débẹ̀ sí, excuse tó bá give ni ọ̀dọ̀ engineer ló ti ń bọ̀, ọ̀dọ̀ engineer ló ti ń bọ̀.
You see, you see, tèmi ló fi ń parọ́. You see, òun ló ń pè yìí o, òun ló ń pè. Hello, Mọ́ládé.
Hello, engineer. Ṣé wàá pa?
Yeah.
Mo ń pé kí n kúkú máa bọ̀ lọ́fíìsì yín báyìí. Doctor ò sí around. Kí n má wà. Kí n má wà bíi ti bàbá jẹ́ máa bọ̀ kí n lè kúkú fi gba kíní yẹn.
Ah, mo ti send owó sí ẹ.
30,000 lè send, 30,000 kó lájọ sọ. 50K ni, ẹ jẹ́ kúkú wá gba 20 tó kù.
Ẹ nínú 50,000 mo fún ẹ 30,000, ṣé yẹn ò tó ní? O lè wá bá mi lọ́fíìsì, mo busy báyìí, mo busy. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀, yeah. Later. Ṣé ti rí?
No, engineer, ṣé tó mú mọ́ra lélẹ̀?
I'm telling you.
Ìyá bẹ̀rẹ̀ 50 fún 30, ó ní òtó. Dúró náà, tó bá ń ṣiṣẹ́ ìjọba gẹ̀lú gan ló fẹ́ gbà lóṣù. So ìyẹn túmọ̀ sí pé owó tá à ń san fún un lọ́dọ̀ wa gan kò tiẹ̀ tẹ́ lọ́rùn gan. Ìwọ ló ń support ẹ̀.
Perfect size ni mò ń wá káàkiri, mo padà gbó oversize.
Eléyìí kọjá oversize, extra oversize lórí. Ah ah, kí ni a fẹ́, kí ni à ń bá kí? Ṣé per second ló ń tà fún ẹ ní? Kí ni tiẹ̀? Kí ló wà bẹ́ẹ̀? Wo ọjọ́ sọ́rẹ́ tẹ́lẹ̀ ibi lè bímọ fún ẹ, tọ́bẹ̀ bímọ fún àgàgà kọ́ lọ bí ọkùnrin nítòsùn ò ní dáa. Ronú ara ẹ, má jẹ́ kó máa jẹ ẹgbẹ́ wo níbi iṣẹ́ tèmi. Èmi á jẹ́ kó mọ̀ and sọ fún pé mo sọ fún ẹ pé mo report ẹ pé ọ̀dọ̀ engineer yẹn mi ní interest mọ́. Tó bá fẹ́ ṣiṣẹ́ mi, kó ṣiṣẹ́ mi. Tó bá dẹ̀ fẹ́ ṣiṣẹ́ lọ́dọ̀ engineer, kó máa ṣiṣẹ́ lọ́dọ̀ engineer. Èmi ò rí sí gbogbo orú nǹkan báyẹn o.
It's okay, no problem.
Anyway, àsọ̀rọ̀ ọ̀rọ̀ lọ́lẹ̀ àbí?
All right, ẹ ṣé.
All right.
Yeah.
Ṣé n ò yọrí ọkọ rí? Wọ́n ní gbàwẹ̀ mo gbàwẹ̀, wọ́n ní kí n ṣàdúrà. Gbogbo rẹ̀ ni mo Ti ṣe Elédùmarè, má gbàgbé mi, má gbàgbé mi o.
Yes, baby.
Inú mi ò dùn.
Kí ló ṣe?
Bámidélé, ò ti change sí mi. Bó ṣe máa ń ṣe tẹ́lẹ̀ ò kì í ṣe bẹ́ẹ̀ mọ́. And àdéhùn wa kọ́ leléyìí o. Àdéhùn wa kọ́ leléyìí rárá. Inú mi ò dùn.
No, Mọ́ládé, kò possible.
Inú mi ò dùn.
Kò possible tí bá tiẹ̀ change sí ẹ mọ́ ibi tí mo ti change. Ibi owó nìkan ni mo ti change. Bí mo ṣe ń fún ẹ lówó tẹ́lẹ̀, mi ò fún ẹ bẹ́ẹ̀ mọ́. Nǹkan dẹ̀ sáfẹ́rẹ́ díẹ̀ ni. Ní every other aspect, n kò change sí ẹ.
Mi ò believe ẹ̀rọ ló ń pa.
Ẹ kò sí nǹkan kan náà sórí.
Bámidélé, mi ò believe ẹ. Something is not right. O ti change. Àdéhùn wa kọ́ leléyìí, Bámidélé, o ti change. O ń ṣe mí bí tẹ́lẹ̀ mọ́. Ah, o change.
Come on, darling. Má gbàgbé pé èkìrí ẹran kan máa ń dọmọ ẹlẹ́ran láàmú nígbà mìíràn.
Irọ́ ni. Má gbé mi mọ́ra, má gbé mi mọ́ra.
Ọlọ́run mi ò lè gbé ẹ mọ́ra.
Mo mọ̀ nǹkan tí mò ń sọ. Ah ah.
Ṣé o mọ̀ pé ìwọ nífẹ̀ẹ́ mi?
Kí ni?
Ìwọ láyọ̀ mi.
Kí ni?
Ìwọ ni gbogbo nǹkan tí mo ní láyé mi.
Ah ah.
Trust me.
Lọ jàre, mi believe ẹ.
Come on, má bínú sí mi.
I believe ẹ.
Nǹkan máa padà sí pé òkè.
Are you sure?
Yes now.
Bá ti sọ bẹ́ẹ̀. Kí ni lọ? Tó bá ti fẹ́ ṣe kinní náà ló máa sọ, ló máa bọ̀, ló máa ṣe. Ó ń sọ ṣe kí ó dá mi ṣe.
Ẹ ó ká mi, mo fẹ́ ṣe náà nìyẹn. Ah, má try yẹn o.
Mo fẹ́ mi ṣe, má pariwo.
Ah, ah, má pa ah ah.
Rape! Ó ṣe o, ṣé o tẹ̀lé wọ̀ o? Bye bye.
Adé.
Díẹ̀ ń bẹ díẹ̀ ń sìn ẹ̀kẹ́ta kí ni kí ni sílẹ̀kùn.
Ọmọládé but ó yìí bá mi sọ̀rọ̀ báyìí lórí fóònù tí máa pè ó ní mo ti máa bá mi sọ̀rọ̀ náà.
Kí ni?
Mo tún lọ́dọ̀ ẹ̀ tẹ́lẹ̀, wàá dáná fún mi, máa jẹun, máa ṣe bó ṣe wù mí lọ́dọ̀ ẹ̀. Mo tún lọ́dọ̀ ẹ̀ gan-an, ó tún ní a máa lọ, a máa lọ. Kí ló ṣẹlẹ̀ gan-an?
Ẹ ìwọ náà ti sọ, ó ní mo ti change sí i. Ẹ ó ti jẹ́ kó ti ah ó ti yí ẹ̀ náà. Mi yé máa fi gbogbo ẹnu sọ̀rọ̀ ni, kò sí nǹkan kan mọ́ láàárín wa nìyẹn. Level ti change, mo ti upgrade, mo ti step up. Ah, wo mi, ṣé o lògùn fún mi ni? Owó náà wo rẹ̀ wò, òun ní òkúnnú ṣòkòtò yìí. Wọ́n lè ṣe báyìí. Ah, no, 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 ó lògùn fún mi ní àbíkọ́ pé mi gan lẹ́tún gọ́ọ̀mù ojú bá mo ṣe máa gbà fún ìwọ ẹ̀. Ah, no, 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 mo fọ́n bù, èèyàn máa bèrè 50K lọ́wọ́ ẹ̀. Mo rántí, ah, ó ti gbàgbé, èèyàn máa bèrè owó lọ́wọ́ ẹ̀. Màmá ni o fẹ́ gbàjọ, ẹ o fẹ́ lọ ya lọ́wọ́ ọ̀rẹ́ ẹ̀ kan, owó kan ni ò tí ì délẹ̀. Ìjọ́ mo fẹ́ ṣe yẹn gbàjọ́. Mi ò ráyè, tó bá wọ́n máa lọ.
Òun náà mọ̀ pé future mi máa dáa náà, ó bright lọ́la.
Ẹ kò ní dáa fún future ẹ̀, kò ní dáa fún future ẹ̀ tó sọ yẹn. So kí future ẹ̀ tó dé, kí ni kémi máa jẹ, kí ni kí máa mú, kí n rù, àbí òun sọ̀rọ̀ future, wọ́n máa lọ. Tí wọ́n mọ̀ pé tọmọdé bá ròyìn, wọ́n á sọ àkàrà nù, Mr. Àkàrà, wọ́n máa lọ.
Mi understand ẹ̀.
Mo ti fi gbogbo ẹnu sọ òótọ́ understand. Wọ́n máa lọ, àkàrà wọ́n máa lọ, àní mi ò ṣe mọ́.
Mo ti understand Ọmọládé, òun bínú lọ́wọ́ ni. Màá yẹ later.
Kí ni? Létà ni létà.
Ah, later.
Inú mi ò lè rọ, má padà wá o. Inú mi ò lè rọ, má padà wá o. Ọ̀nà náà má jẹ́ kí yàn gbé irú eléyìí jẹ́ pé ló kù fún mi.
Ṣé bí wọn mò ń bá sọ̀rọ̀? Wọ́n ní provision ti tọ́nu lé, kò sí nǹkan kan tí màá jẹ, ó dẹ̀ mú kọ́kọ́rọ́ dẹ̀ ń lọ.
Jọ̀tún Ọlọ́run, jẹ́ kí n bí ẹ́ question kan. Ṣé gbogbo ìgbésí ayé tiẹ̀ ó mọ̀jú kó jẹun lọ ni?
Ah.
Yes! Tí o bá ti sọ́bẹ̀ nílé, ìrònú báyìí ó lè máa bú sẹ́kùn. Tí o bá ti sí provision nílé, wàá máa pariwo ní, wàá máa pariwo ní. Jọ̀tún Ọlọ́run, ṣọ́ọ̀fù oúnjẹ ṣí ẹ ni. Látijọ́ tó ti wà nínú ilé yìí, o ò lóyún àárọ̀ dalẹ́ rí débi tó máa gbọ́mọjó. Ìrònú yẹn ò bá ẹ. Àbí kò ti jẹun, kò ti wo fíìmù, kò ti sùn, ó tán. Ẹ́ provision wa tán nílé wa ń fẹ́ fún tá ò ní jẹun ní. Sọ̀rọ̀ nìyẹn. Ó dẹ̀ rórí ẹ̀ wò. Mo jẹ́ kí èmi sọ fún ẹ o, tí wò bá níròrí, èmi níròrí o. Bẹ́ẹ̀ ni, títí tó bá fi lóyún nínú ilé yìí, má béèrè anything lọ́wọ́ mi mọ́. Nǹkan tí bá rà tó bá tán tán ni. Ok? Má bí mi. Wọ́n fi ṣe ẹni. Ìwọ tí ẹ rò pé òkè torí pé mi ò rọmọ bí o kí n gbàwé ọjọ́ 7.
Ẹ́
Ó ṣe à, ó lè gbàwẹ̀ nìyẹn o. Ó lè fóúnjẹ ṣeré. Tí fún lẹ́rọ̀ Makachukwu I never shop. AB9 wọ́n ti fi ṣí ẹ́. Tí ọ̀sán méjì ò ṣe.
Mo ní mo máa jẹ, mo máa jẹ, mi ní jẹun mi ní jẹun mi ní
Orí ò dá ni. Torí oúnjẹ lọ sí. Torí oúnjẹ lọ sí. Torí oúnjẹ lọ sí.
Èmi ní jẹun, èmi ní jẹun, èmi ní jẹun, èmi ni mo sọmọ, èmi ni mo sọmọ.
Ó nọ́mà bẹ́ẹ̀ náà. Bọ́ nǹkan tí mo kàn fẹ́
Ẹ̀sìn sì ni pé ẹ má rò lọ títí. Lórí tíṣẹ́ Ọlọ́run fún wa níyẹn ṣe, because kí ni irú wa wà nílùú yìí fún tí irú yín wà máa dààmú tẹ́ máa wáṣẹ́ kiri ẹ̀nà ǹdẹ́. Mo dẹ̀ ti gbọ́ gbogbo nǹkan tí ẹ̀yin àti ọ̀rẹ́ mi dókítà ń sọ. Mo ní wá pé láti sìn lọ, mo ti fẹ́ bẹ̀rẹ̀ sí ní máa bá yín gbìyànjú lórí ẹ̀. Mo dẹ̀ nígbàgbọ́ pé gbogbo ẹ̀ ní àdá. Ẹ má rò púpọ̀, máa bá ọ̀rẹ́ mi sọ̀rọ̀. Mo dẹ̀ ní pé nígbàgbọ́ pé gbogbo ẹ̀ ní ó máa níyànjú.
Ẹ ṣé.
All right.
Ẹ jọ̀ọ́, bá mi bá wọn sọ̀rọ̀ kí wọ́n gbọ́.
Okay.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó yé wọn pé mi ò kí ń ṣe quack nurse o, train nurse ni mí.
All right, all right, all right.
So bóyá yẹn á tún lè jẹ́ kó consider mi. Ẹ jọ̀ọ́, nítorí ọ̀tún mo ti rìn káàkiri, àlejò ní mí nílùú yìí o.
Ìyá.
Ẹ bọ̀ torí pé mo wá fọkàn mi sí bíbá yìí pé Ọlọ́run á jẹ́ kó bọ́ sùn ló yẹ kí n tún padà wá. Ẹ ṣé gan, màá really appreciate.
Gẹ́gẹ́ bí nǹkan tẹ́ sọ yẹn, nígbà òpó ti bọ̀ ṣiṣẹ́ gbọ́. Ọ̀rọ̀ máa rìn nù ràn kẹ́tẹ́ kí ara yín.
Ẹ ṣé gan. Alright, ẹ jọ̀ọ́, ẹ save nọ́mbà mi tó wà lọ́wọ́ yín kẹ́ bá mi pè wọ́n.
No wàhálà, no wàhálà, no wàhálà, all right. Ó dà ọ̀.
Ẹ ṣé gan. Onírànù ọ̀rọ̀ ṣẹ́ là ń sọ, nǹkan míì ló ń sọ. Ẹ fò máa pè yín nínú ṣáà máa jà tún wọ one chance báyìí.
Èyí gbà tẹ̀lé ẹ ṣe ń bọ̀. Tó bí ọjọ́ mélòó kan tó máa rí ẹ ní premises. Mo rẹ̀ mọ̀ pé bóyá ara àwọn ọmọ táwọn máa ń ṣe kí ni táwọn máa fi ṣe fàájì ló máa ń jẹ́. Mo ṣe wá jáde, mo máa pé kí n gbá tẹ̀lé ẹ, kí n jẹ́ kó mọ tó ṣe ń lọ. Fẹ́ máa gún ẹ, fẹ́ máa rún ẹ, fẹ́ máa lá ẹ, fẹ́ máa ṣá ẹ, fẹ́ máa ṣá ẹ wò.
Mo kú. Èmi mo fẹ́ máa rún èmi.
Confirm.
Ìwọ, ṣé gbogbo àwọn èèyàn ti rí nígbà tó tẹ̀lé mi báyìí?
Bàjẹ́.
Oh my goodness, ayé mi. Dúró, ṣé mo jọ ọmọ olóṣù tó wà ní òtẹ́ yìí?
Èmi ṣé o pé mo mọ tí yóò ní kí mo 100 kò kí n pa mi Adébọ̀ kò ṣe wà yẹn àti bí wà àjọ máa ń fà á ní orí 200 láti máa ti jọ ṣe kí n láti jọ máa ń dùn. Kí ló wọ́ọ̀rì ẹ̀? À ń jẹ́ kí n máa ṣe kíní ẹ̀ fún ẹ kó ẹ̀ ó jà.
Láyé láyé ẹ, ṣó fẹ́ gbọ́ kó láì tí ẹ? Ojú tó bá tún rí mi ní vicinity hotel yìí tó kọ kí mi lásán, ó máa gba red card ni. Mo lóṣì.
Gbàgbé bọ́kìjọ, kí ló wọ́ọ̀rì ẹ̀? Tó bá gbọ́ sí bá kàyé kò káyé ló ń jẹ́ bẹ́ẹ̀. Ọdún fún ọ yìí ó fà ọmọ
Ni mo ti ṣe Elédùmarè, má gbàgbé mi, má gbàgbé mi o.
bá lórí ẹ̀ ní òróró rí ẹ̀ bá àmúmú ẹ̀.
Ẹ kò sí wàhálà, wàá get ẹ̀ títí 2 o'clock. Yeah. Ah, mo ti ṣe gbogbo nǹkan tó yẹ kí n ṣe. Ọlọ́run jẹ́ àjèrè ń bẹ̀ lókun. Ọwọ́ ẹ̀ nìyẹn wà. Ẹ oh, ok. Kò ní sí wàhálà. Ọlọ́run á jẹ́ kí gbogbo wa jèrè bẹ̀. Ẹ máa jọ jẹ́ kí n pè ẹ́ later. Jọ jẹ́ kí n pè ẹ́ later. Uh-huh.
Sweetheart, I'm sorry.
Sorry for what?
Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé yìí, mo fẹ́ kí a fòpin sí gbogbo wàhálà tó ń ṣẹlẹ̀ yẹn. Mo fẹ́ ká padà sí ń ṣe bá ṣe ń ṣe dáadáa látẹ̀yìnwá.
Jọ torí Ọlọ́run, ta ló kọ ẹ?
Ẹnì kankan kọ́ mi, èmi náà mo kàn ọ̀rọ̀, yes.
O sure? Ẹ kò sí wàhálà. Ṣé níjọ́ tó bá ti jókòó, tó ti fi orí ẹ̀ rò ó wípé well, nǹkan tó yẹ kó fi ṣe priority nílé ló fi ṣe priority. Kò ń ṣe nǹkan tó yẹ kó gbé parí ló máa gbé parí. Kò ní sí wàhálà. Àmọ́ tí ò bá ti change, mo gbọ́ ni mi ò gbà.
Mo ti ro gbogbo ẹ̀ dáadáa. Mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run máa gbàkóso ètò kùnú ilé yìí.
Àmì o. Kò sí wàhálà. Let's wait and see. Ẹnu kan ló fi ń sọ́ṣà. Tí n bá ti rí yàtọ̀, kò sí problem.
Màá change, ìyàtọ̀ dẹ̀ máa wà.
For sure.
Yes.
Tí yàtọ̀ bá ti wà, kò sí problem. Èmi máa change. Àá padà sí bá ṣe ń ṣe tẹ́lẹ̀.
Really? I like that. So, kí ni kí n prepare?
Nǹkan tó bá wẹ̀ kó ṣe máa jẹ.
All right. Thank you. Let me go and get something for you.
Kí n má kẹlẹ́ sùn, kí n má kẹlẹ́ gan, kí n má kẹlẹ́ tako, kí n má kọ lórí ibú. Tí n bá ti.
Lajú, ṣàánú fún mi, jọ jọ, má kò mí bá ẹ jọ, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi. Dọ́lápọ̀, lajú, lajú, Dọ́lápọ̀, Dọ́lápọ̀, Dọ́lápọ̀,
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Èmi àti ẹ wá kí mi ní àkàn sọ̀rọ̀ ṣàdédé kò ṣàṣe dédé ṣubú lulẹ̀. Ẹ bá mi gbé ẹjọ́, ẹ bá mi wò, ẹ bá mi wò, ẹ bá mi gbé. Dọ́lápọ̀, wojú mi.
Dọ́lápọ̀, mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀.
Ẹ má pẹ́ o.
Dọ́lápọ̀, jọ, wojú mi, wojú mi, wojú mi.
Arábìnrin. Arábìnrin. Arábìnrin.
Ọlọ́mọ máa kí n dábọ̀. Dọ́lápọ̀, wojú mi.
Ẹ ṣe gan. Ẹ wò, Ọlọ́run á bá mi dúpẹ́ lọ́wọ́ yín.
Mr. Dọ́lápọ̀.
Ẹ má sọ bẹ́ẹ̀. Ẹ mọ̀ kó pẹ́ lọ pẹ́ yín lára mi. Ẹ wò ó, alóore mi lẹ jẹ́. Ṣé pé ká ní kò kì í ṣe pé ẹ wà níbẹ̀ lọ́jọ́ yẹn, Ọlọ́run mọ̀ kan tí ò bá ṣẹlẹ̀ sí lódì mi báyìí. Olódì mi ò bá ti ẹ mọ̀ ẹ mo dúpẹ́ gan lọ́wọ́ yín. In fact, a ní fi irú ẹ̀ sọ fúnra wa. And aunty, kí ló dé tó jẹ́ pé irú hòtẹ́ẹ̀lì báyìí lẹ wá lodge sí? Ṣé kò sí problem ṣá?
Àlejò ni mí nínú ìlú yìí. Mo dẹ̀ ti wáṣẹ́ wáṣẹ́, mi ò ríṣẹ́. Ó mo ṣe wá òpin àti kí n fara mi pamọ́ sí bíbá tó máa fi ṣàánú mi o.
Ẹ mọ̀ pé mi ò mọ̀ tẹ́lẹ̀ pé nọ́ọ̀sì ni mọ̀ ń sìn tí mo ti mọ̀ báyìí, ẹ fọkàn yín balẹ̀. Ṣé rí gbogbo bí tèmi náà bá mọ̀yàn sí, mo promise pé màá tẹ àwọn bọ́tìn yẹn. Mo dẹ̀ mọ̀ pé dídùn lọ́sàn máa so, kẹ́ fọkàn yín balẹ̀. Ẹ mọ̀ pé yín náà ò jẹ́ bẹ́ẹ̀. And àwọn olóyìnbó dẹ̀ sọ pé one good turn one deserve another. Ẹ kẹ́ fọkàn yín balẹ̀, ẹ má worry. Ọlọ́run á fún wa ṣe.
Ẹ ṣé gan. Take care.
Ẹ jẹ́ kí n máa lọ. Nice All right.
All right.
Mo sún. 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 Amẹ́! Amẹ́! Because èmi jáde lọ, mo wọnú ilé, mo dẹ̀ bá lẹ̀lẹ̀. That's all. No, èmi àti èsì sọ̀rọ̀. Kí tó kò lé àṣì sọ̀rọ̀. Kò sí nǹkan tó ṣe. Lọ́tòrí Ọlọ́run. Torí Ọlọ́run, ẹ bára yín sọ̀rọ̀. Please. Ẹ fi ṣe doctor to doctor, please. Ẹ jọ̀ọ́. Wọ́n ṣáà ti.
Mo ti rí, mi ti rí tán.
Doctor, kí ló ṣẹlẹ̀?
Àti
It's my wife.
We tried our possible best. No, but let me take that.
Ikú ló pa ó, mo ní sábàbí.
Ìyàwó mi ti kú.
Ikú ló pa ó, a ò mẹ́ni tó dánwò,
No, kò í ṣe kó ti kú tán.
She's dead.
a ò mẹ́ni tí kú lò, a ò mẹ́ni tí kú lò.
Kì í ṣe kó ti kú tán sẹ́. No. Ẹnjìníà, ọkùnrin ní ẹ o, ọkùnrin ní ẹ o, ọkùnrin ní ẹ, ṣùgbọ́n kò ń ṣe pé ó ti kú, not really.
Ikú nípa ni tẹ́nikẹ́ni ò lè dùn. Ikú nípa ni tẹ́nikẹ́ni ò lè bá wíjọ.
Ẹnjìníà, ẹnjìníà.
Ikú nípa ni tẹ́nikẹ́ni ò lè gbé lọ ní
Nurse! Nurse!
Bàbá, bá a ṣe rí nìyẹn o.
ẹjọ́. Ikú nípa ni tẹ́nikẹ́ni ò lè bá wíjọ.
Olódùmarè, irú ikú wo lọ́wọ́ alẹ́ apá ìyàwó Bándélé báyìí o? Láàárọ̀ kùtùkùtùkùtù igi àkọ́kọ́ sẹ́ rẹ̀. Ipò wo wá ni yọ wà báyìí gangan? Sọ fún mi.
Ẹ wo bàbá, bí bọ̀dá mi ṣe gbọ́ ikú ìyàwó wọn, wọn ní shock. Hospital wọn wà báyìí. Torí ẹ̀ mo ṣe ní kí n sáré wá bá yín kí n sọ fún yín.
Hospital ló wà.
Hospital ni o bàbá.
Olódùmarè, ọ̀dà dúró dè mí, jẹ́ mú fìlà.
Bàbá, ẹ yára.
Jẹ́ mú fìlà.
Sister tí mo discuss ọ̀rọ̀ wọn pẹ̀lú yín lórí fóònù ẹ̀, àwọn nìyí. So mo mú wọn, mo ti bá wọn sọ̀rọ̀, so mo fẹ́ káwọn náà fi nara wọn sọ fún yín.
Ẹ kú ìjókòó sà.
Pẹ̀lẹ́, ṣe lábẹ́ ṣe wà òkè.
Adúpẹ́ sà.
Kí lórúkọ yín?
Arámidé Ọlátẹ́jú lorúkọ mi sà.
Arámidé Ọlátẹ́jú. Arámidé Ọlátẹ́jú. Ẹ ti gbélùwà ẹ̀rí? Arámidé àlejò ni. Ẹ ti má rí.
Bẹ́ẹ̀ ni sà.
Ṣé ẹ tẹ́ ẹ fẹ́ yẹn, orúkọ ẹ̀ máa jẹ́ bíi bá mi ṣe nǹkan kan tó jẹ́ mọ́ bí ẹnjìníà iṣẹ́ rẹ̀?
No, Ọlátẹ́jú lorúkọ ẹ̀.
Anyway, ẹ má bínú pé mo họ́ fóònù ọ̀rọ̀ tá à ń jọ sọ gangan. Ẹ jọ ẹnìkan tí mo mọ̀ dáadáa tó jẹ́ close mọ́ mi gan ló fà á. Ṣé ẹ bínú?
Rárá sà.
Okay. Ẹ jẹ́ ká sọ ọ̀rọ̀ tí ṣe wá. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ṣé auxiliary ni ní àbí trained nurse?
Train nurse ni mí sà. A ní Federal Government Nursing School ní Abuja mo ti train sà.
Ǹjẹ́ practice rí níbi
Bẹ́ẹ̀ ni sà, mo practice ní Federal Government Hospital àti ní specialist hospital kan ní Ọ̀yọ́ State yìí.
lọ́yọ̀ọ́ wa? Ẹ jọ̀ọ́, ẹ ǹjẹ́ lè dárúkọ ọ̀gá bíi méjì tẹ́ ti bá ṣe rí?
Mo bá Dr. Maku ṣiṣẹ́ rí àti Dr. Awolola sà.
Ẹ ti bá Mákò ṣiṣẹ́ rí?
Bẹ́ẹ̀ ni sà.
Bẹ́ẹ̀ Dr. Awolola. Because ṣé rí gbogbo àwọn tẹ́ ń sọ fún mi yẹn, kò sí nǹkan tó jẹ́ àjèjì fún mi. Torí tá a bá ń sọ̀rọ̀ nípa àṣẹ wa, Mákò Awolola, àbí Awolola tí wọ́n láti corporation báyìí.
Àwọn náà ni sà.
Jẹ́ pé wọ́n máa ń sọ dialect òkè ògùn báyìí.
Ẹ ti get wọn sà.
Àbáwọn tí ẹ pé wọ́n like iṣu yíyan àti epo pupa tó bá jẹ́ òkèèrè.
Ẹ jẹ́ pé mọ̀ wọ́n dáadáa sà.
Àwọn ọ̀wọ́ close gan. In fact, Dr. Awolola, tó bá rí báyìí, tó bá ń fojú lásán wò ó, lè rí náà rí anything medical lára ẹ̀.
Really?
I'm telling you. But tí n bá sọ̀rọ̀ nípa àṣẹ wa, àwọn eléyìí, mo salute wọn. But tẹ́ bá bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ báyìí, ó máa rò pé local person kan ni pé, ah, iṣu tútù ni. Ó mọ̀ tó bá tún tó bá rán yẹn ní iṣu tútù, wọn gbọ́dọ̀ tí ì bẹ́ fúnra ẹ̀ ní ọ̀sẹ̀ abẹ́ fúnra rẹ̀.
Ó fọ́ nìkan nìyẹn o.
Báyẹn ẹ wá káràkítà ni wọ́n ti pa iṣẹ́ yé wọn sí. Wọn ò fàwọ̀ jẹun plastic ni. Ah, Dr. Awolola, àbí mo parọ́?
Rárá sà, bó ṣe nìyẹn sà.
Wọ́n á ní àwo pé wọ́n dùn lọ. You know, ṣé wọ́n ń rú àwọn èèyàn bẹ́ẹ̀? Anyway, ẹ consider pé ti bẹ̀rẹ̀ iṣẹ́ pẹ̀lú wa.
Ah, thank you very much, sir.
For two reasons. Àbúrò mi tó mú yín wá, àtẹ bá mú yín lọ bá àwọn yẹn ṣe, Dr. Mako àtàwọlọ́lá yẹn. Ah ah, ẹ là wá. So ẹ consider ara yín pé ẹ ti dára staff wa nílé iṣẹ́.
Sir,
Inú mi máa dùn gan. Ẹ jọ̀ọ́, ẹ máa ṣe. Mo ti promise wọn máa ń ṣe lọ́dọ̀ yìí. Ẹ ṣé sá.
Díẹ̀ díẹ̀ ti convince mi pẹ̀lú àwọn tẹ̀ tí bá ṣe yẹn o.
ẹ pẹ̀lẹ́, mo fẹ́ fún yín lábẹ́rẹ́ ni. Bóyá. Kẹ̀, mi ò kí ń ṣe mo sùn. Mo fẹ́ fún yín lábẹ́rẹ́ ni. Mi ò kí ń ṣe mo sùn, mo fẹ́ fún yín lábẹ́rẹ́ ni.
Mọ́sún! Mọ́sún! Mọ́sún!
Kí ló dé? Ẹnjìníà, kí ló ṣe yín? Kí ló dé? Kí lè ṣe fún wọn?
Mo fẹ́ fún wọn lábẹ́rẹ́ ni.
Abẹ́rẹ́ èwò ló máa pariwo mo sún, ló ń pariwo mo sún. Kí ló ṣe fún wọn? Èwò, kí lè ṣe? Kí lè ṣe? Mi láìkí bẹ́ẹ̀ ṣe máa ń ṣe. Ṣé ni bó ṣe pariwo sí mi láì bẹ́ẹ̀ ṣe máa ń ṣe? A ní kẹ́ máa ní sùúrù, ẹ máa ní sùúrù, ẹ bá ti ní sùúrù fún mi kí wọ́n fún lábẹ́rẹ́ fúnra mi. Ibi mo máa fún ọ tẹ́ pé wọ́n dẹ̀ ní pariwo, ní wọ́n ní kò sẹ́ni tó máa gbóhùn wa bí báyìí. Ẹ kó ní ìsọ̀bẹ̀ kó kí ní sójú, ẹ fẹ́ fún wọn lábẹ́rẹ́, wọn lọ́pọ̀ èyí mo sún sí. Kí lẹ jọ sọ, kí lẹ jọ dàpọ̀? Ẹ wo ọ̀gá, kò yé mi o. Mo lè sọ fún ọ sára ní kó máa ní sùúrù pẹ̀lú àwọn patient wa. Wọ́n fẹ́ fún engineer ní injection. Wọ́n engineer bẹ̀rẹ̀ sí ní pariwo mo sùn. Mo lè sọ fún ọ kó yẹ máa lo nails, kó máa fix Hospital làwọn ọmọ ethics iṣẹ́ yìí náà. Òun ló pè wọ́n mú sùn yìí sí. Ah, mi ò láìkí ẹ̀ kókó wọ́n tà mọ́ṣẹ́ yìí.
Lọ́sùnládé, I said that's okay.
Ẹ sọ fún wọn kó dá, it's not nice. Òun ló pè mú sùn yẹn sí mi, tẹ̀lé wọ́n ṣe pé mú sùn yẹn ló ń bí mi nú.
It is okay. All right, okay. Èmi ni lọ sí.
Ẹ ṣàwọn ethics iṣẹ́ yìí.
That's okay. That's okay.
No, ẹ má bínú sá. It's wrong. It's wrong. Òun ló pè yín mo sùn yẹn sí.
Engineer, ṣùgbọ́n máa explain everything for you. Relax. Engineer, relax. Má jẹ́ kí ẹ lọ lọ sókè jù. Mo sún. Máa explain. Mo sún kọ́ nìyẹn, máa explain this. Ah, yes, relax. Relax, relax. Ah, àti kò relax. Máa explain for you. Yes.
Ọlọ́run, mo bọ́ sọ̀rọ̀ bó ní wọ́n lọ, wọ́n jẹ́ rọrọ̀ ẹ̀kọ́, wọ́n jẹ́ sókú ọmọ. Èwo ni mo wá bá bọ̀ yìí? Ṣé wòrógbò báyìí? Ṣé wòrógbò wájú rẹ̀, ìwọ Ọlọ́run?
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, a máa rárá mi dé.
Ìwọ ọmọ yìí? Ṣé nǹkan ọba ṣe wọ ọmọ yìí? Ẹ máa rárá mi dé, ẹ máa rárá mi dé ló fẹ́ kó pẹ̀lú tí mẹ́lẹ̀ yìí. Sáwárí báyìí. Ọmọ ẹni pọ̀ wáyà jọ ọmọ ẹni nù lọ. Ṣé tèmi ọba mi báyìí?
Orí ẹ̀ náà mo ṣe mú yín wá sọ́dọ̀ olùṣọ́.
Ṣé tèmi ọba mi báyìí?
Hallelujah o.
Ẹ jèrè bàbá mi, ẹ pẹ̀ fún wa, nǹkan yóò ní bàjẹ́.
Ìyá mi, àlàáfíà fún yín o, ẹ pẹ́ fún wa o. Àmín Ọlọ́run. Ṣé kò sí nǹkan kan?
Mọ́mí Arámidé.
Èmi ni yàrá mi dé, ọmọ mi ń mọ bí ó yà sí. Ẹ gbà mí Arámidé. Mo bọ́ lọ sọ̀rọ̀, mo ní wọn fẹ́ sunkún ọmọ, wàhálà dé, ẹ gbà mí.
Ìyá mi nínú Olúwa, ìgbàgbọ́ ṣe pàtàkì o nínú gbogbo nǹkan láyé o. Bí ènìyàn bá ní ìgbàgbọ́ bíi hóró mustadi gẹ́gẹ́ bí Bíbélì mi ṣe kọ́ mi, tó bá pàṣẹ kí òkè kí ó ṣídìí, á ṣídìí. Bí ẹ bá ní ìgbàgbọ́, láìpẹ́ láì jìnnà, ayọ̀ àtàláfíà lọmọ yín máa wọlé tọ̀ yín. Tọmọ yín bá wá dé, ẹ wàá pe gbogbo ènìyàn, wọ́n wàá bá yín gbégbá ọpẹ́ torí pé akọ́lá wa á sì kọ́rọ̀ wá. Ẹ fi ra yín lọ́kàn balẹ̀.
Pásítọ̀, ní tí wọ́n gbègbè ọ̀pẹ́lẹ́ lórí dàbí kankan kéèyàn tẹ pẹpẹ ọ̀pẹ́lẹ́ lórí.
Màmá, torí ẹ̀ náà mo ṣẹ̀ṣẹ̀ ní kẹ́ ẹ nígbàgbọ́. Ẹ a máa rárá mi dé.
Ìwọ ọmọ yìí, ìgbàgbọ́ mi ti yòrò, ìgbàgbọ́ ti yòrò, ìlòdò gbé lọ yìí.
Bá ní ìgbàgbọ́ bíi hóró mustadi, ẹ rí i pé ọmọ yín máa padà wá. Bí a ti mú mi rí ni mo ti sọ fún yín, kò sọnù rárá. Ayọ̀ ló máa kó padà wá fún yín. Ẹ wólẹ̀, ẹ jẹ́ ká gbàdúrà.
A nígbàgbọ́ bí koro mùsítádì, níbo ni mo ti fẹ́ rí?
Bẹ́ẹ̀ni, Jehovah, Jésù Kristi, Holy Michael, ayérayé Ọlọ́run Ísírẹ́lì, láìpẹ́ láì jìnnà bá mi ya ìdílé yìí lẹ́nu.
Mímọ́.
Àmín.
Ọlọ́run.
Bámidélé, a dẹ̀ dúpẹ́ fọ́lọ́run pé ara ẹ ti yá báyìí.
Ẹ ṣé mo dúpẹ́ gan. Ẹ̀yin lẹ ṣe ju ẹkú tọ́jú mi.
Ká máa dúpẹ́ ara ẹni. And again lórí ti ìyàwó ẹ̀. Jẹ́ ká gbà wípé gbogbo ohun tó bá ṣẹlẹ̀, ó lè má yé àwọn ẹ̀dá, bọ̀ tó yé Ọlọ́run ọba jù bẹ́ẹ̀ lọ. Ká nígbà pé bọ́lọ́run ṣe fẹ́ nìyẹn. Ọlọ́run á dúró tì ẹ́. Mo nígbà pé ìṣòro kankan ní bẹ́ẹ̀ mọ́. And ọ̀rọ̀ ọmọbìnrin tí o sọ fún mi yẹn, bó ṣe ṣe yẹn ló ṣe ṣe mí náà o. The first day tí mo kọ́ ọmọbìnrin, in fact, mo kàn ń wò pé báwo ló yẹn ṣe jọra wọn tó bí eléyìí.
Mi ì rírú ẹ̀ rí.
In fact, nígbà tó wá bẹ̀rẹ̀ sí ṣàlàyé fún mi tí mò ń interrogate, tó ṣàlàyé ibi tó ń ti ń bọ̀, ibi tó ń lọ fún mi, wá wò pé ok, a jẹ́ pé ọ̀rọ̀ Ọlọ́run ló wá sí ìmúṣẹ ń bí báyìí o. Má ṣe sọ wípé méjì méjì lọ́lọ́run dáyàn.
Eléyìí pọ̀.
A jẹ́ pé ìkejì ìyàwó ẹ̀ nìyẹn.
Ẹ pẹ̀lẹ́, engineer. Báwo lára yín?
Àdúpẹ́ fọlọ́run, ẹ ṣé gan.
Ẹ pẹ̀lẹ́ sà. Dókítà, má bínú pé mo pẹ́ kí n tó dé. Látìgbà tí mo ti máa ń wá sí ibi iṣẹ́, hotel ni mo máa ń gbà wá. So ó ní èmi àti máa agent kan yẹn ṣe wá lọ wo apartment mi yẹn. Kí n lè fi save owó because owó tí mò ń san bẹ́ẹ̀ yẹn gan tó gbalé fún èyí ẹ̀. So ẹ má bínú sà.
No, no, no.
All right sà, má padà wá wò yín.
Continue. Okay, all right.
Ìyàwó mi lẹ́ni yìí. Ẹ wò, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti bí kó má wulẹ̀ wá apartment kankan, kó máa bọ̀ lọ́dọ̀ mi. Kémi àti ẹ̀ mọ́ra jù bẹ́ẹ̀ lọ. Ó yẹ kó yé yín.
Engineer, jẹ́ kára ẹ̀ yá dáadáa.
Àlàáfíà ti dé. Ẹ jẹ́ ń gbé sílé.
Àlàáfíà ti dé lórí ọ̀rọ̀ mi. Ẹ̀ńdá alájọ jújù láàjù.
Mo gbà, mo gbà.
Engineer, ẹ ṣé gan-an, mo dúpẹ́.
Dìde, dìde, dìde jọ, dìde.
Jókòó tó bá fẹ́ sùn, jókòó.
Ẹ ṣé gan-an, mo really appreciate oore tẹ́ ṣe fún mi. Ẹ ò gbogbo ibi táwọn ọmọ tí náà bá dé, wọ́n máa bá láàánú pàdé.
Àmín Jésù.
Ẹ̀yin náà máa ráàánú gbà.
Àmín
Ah, mo mọ rírì oore tẹ́ ṣe fún mi gan-an.
O, Ọlọ́run ọba ló lọ́pẹ́. Ṣòyẹ tó rọ́lọ́run ọba tó ń wò yẹn kò ní sọ̀kalẹ̀ wá ràn ẹ̀dá lọ́wọ́, èèyàn náà ló máa rán sí yàn. Rí mi bí ìgbà tó yẹ pé èmi lọ́lọ́run rán sí ẹ. Ṣòyẹ gbogbo ọpẹ́ tó bá fẹ́ dùn fún mi, ṣáà má bá mi dùn fọlọ́run. Ẹ Ọlọ́run ló lọ́pẹ́. Ẹ lọ́mọ́sọ sórí bínú ilé ìṣe tóbi tó yìí, bó ṣe tó yìí, kò síbi tó lè wọ́n bẹ́ẹ̀. Yes, feel very free láti wọ anywhere, anytime, any day.
Oh, ẹ ṣé gan, engineer.
Ṣó ti yẹ ẹ́ sìn?
Ẹ ṣé gan ni.
Ẹ wọ anywhere láì kanlẹ̀kùn.
Engineer o.
Láì kanlẹ̀kùn.
Ẹ ṣé gan ni sir.
Má gbàgbé pé mo sọ pé mo fẹ́ kó free free délẹ̀délẹ̀. Ṣó yẹ sórí gbogbo èmi ní sáà ẹ ṣùgbọ́n ó máa ń jẹ́ kíyàn ká gbogbo èèyàn nílé sọ̀rọ̀ ara ẹ̀ tán. Pè mí lórúkọ.
Engineer o.
Bá mi délé lórúkọ mi.
Oh.
Tó bá wọn ò lè funkify, ó lè ní ó lè pé bá mi.
Oh.
Àbí kò ní bá mi tèmi.
Yeah, engineer.
Màá dẹ́ lọ nígbà tó jẹ́ àwa méjì la wà lulẹ̀, èmi tiẹ̀ náà ni.
Ah, no problem, sir. Ẹ ṣé gan ni.
Ṣé sùúrù?
Kò sí nǹkan kan bẹ́ẹ̀.
Mo rò pé dọ̀tí wà ń bẹ́ẹ̀ ni.
Ah, ẹ ṣé gan, sir.
Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, kò síbi tó lè wọ̀ nínú ilé anytime, any day, even yàrá mi, já wọlé láì kànlẹ̀kùn anytime. Kò bá jalè pátápátá, kò bá já àárọ̀ kùtùkùtù, wọlé.
Ah, ó ti yé mi, sir.
Àmì mi ò kí wọṣọ sùn.
Engineer, ẹ ṣé gan, sir. Yeah, máa rí yín later, sir.
Yeah. Oh my goodness. Ó dànù. Mo ṣe jù sí ló hàn.
Kékeré pékélé arúgbó jẹ gbèsè, ta ní san? Nọ́ọ̀sì Tọ́pẹ́.
Kí ló ṣẹlẹ̀?
Mo máa gbọ́ nǹkan tuntun máa ní.
Ah, kí ló ṣẹlẹ̀?
Nǹkan tí mo gbọ́ ti bá sọ fún yín, ẹ̀yin bọ́ ẹ máa pariwo pé kí ni gbogbo nonsense yìí.
Kí nǹkan náà, kí ló ṣẹlẹ̀?
Ẹ tí gbọ́. Ẹ ṣàmọ Nọ́ọ̀sì Arámidé, Nọ́ọ̀sì Arámidé pupa lanta. Ọ ni mo bá gbọ́n sí pé wọ́n fi jẹ matron, pé ọ̀gá fi jẹ matron. Ìgbà wo ló sì dé? Oṣù mélòó ló sì lò? Ẹjọ qualification wo ló ní? Ṣé ó lọ ju nursing school ni? Ṣé ó ní qualification tó mi? Ẹ bóyá ọdún tí mo ti ṣe ń bíbà ẹ̀, wọ́n wá gbélé mi lórí, wọ́n gbélé mi lórí. Kò possible, mi ò ní gbà. Ṣé ẹ̀yin náà rí pé nonsense lọ̀gá ṣe? Mo rí pé ẹ̀yin náà ṣe ń wẹ̀, ẹ̀yin náà understand pé nonsense. Èmi náà ti sọ̀rọ̀, mo ti sọ̀rọ̀ ọ́nú lébà tí mo gbọ́ pé nonsense lọ ṣe. Ó ti máa fọ ah ah, ó dùn mí, ó dẹ́lẹ́dàá mi.
Kí ni? Ṣé ìyẹn nìkan lẹ́yìn gbọ́? Kò sí nǹkan tá a fẹ́ ṣe sí i torí ìkéde bá ní ká yẹrí.
Kí ni?
A máa gbà bí ọpẹ́ ni.
Ọlọ́run máa jẹ nonsense ni tí máa di matron.
Kí ni? Ṣé ìyẹn nìkan lẹ́yìn rí?
Kí ni?
Ẹ rí nǹkan kan. Ìtẹ́yìn rí nìkan nìyẹn tẹ́ wá ń sọ fẹ́mi. Mẹ́wàá ń ṣẹlẹ̀ nínú hospital wa yìí. Ah! Ṣé ẹ rí Arámidé matron?
A ní ẹ má máa sọ matron mọ́. Ẹ jẹ́ kí ẹ fẹ́ jẹ́ kí blood pressure mi kó rise, mi ò dé like ẹ. Nurse Aramide, tẹ mọ̀ pé ẹ fẹ́ ká sọ̀rọ̀.
Ah, má ṣe gbà nìyẹn. Wọ́n kò ti gbélé wa lórí ná. Lóòótọ́ ló bá wa ń bí. Wọ́n ti gbélé wa lórí, kò sí nǹkan tá a fẹ́ ṣe. Bá ṣe gbà nìyẹn. Ṣé wàá rí tuntun tí ó ń ṣẹlẹ̀ nínú hospital tí ò yẹ yín? Arámidé matron àti ọ̀rẹ́ ọ̀gá ẹnjìníà mọ̀ ṣe rí rè.
Ọ̀rẹ́ ọ̀gá ẹ o, kò possible.
Ọ̀rẹ́ ọ̀gá kí ni?
Mo mọ̀ nǹkan tí mo sọ, kò lè ṣẹlẹ̀, kò possible fẹ́ra bí kíni.
Ètò ti wá
Ọlọ́run ò ní jẹ́, Ògún ò ní jẹ́, Ṣàngó ò ní jẹ́, in fact ẹlẹ́dàá mi gan ò ní jẹ́. Wọ́n ṣe pé nítorí anything o, kò possible ni.
kí ni?
Engineer ṣe máa fẹ́ Arámidé?
Kí ni? Ògùn tó ti jẹ́ tí Ṣàngó ti jẹ́ tọ́lọ́ngán tún fàṣẹ sí.
Kò possible. Ah, ní kíni? Kò possible. Ẹ má tiẹ̀ bá wọn sọ, àbóríyẹ tó sọ fẹ́ burú ni.
Ó ti possible.
Àbóríyẹ tó sọ fẹ́ bàjẹ́ ni. Ó ti máa fẹ́ra wọn. Kò possible, Ọlọ́run lè fẹ́ra wọn. Ṣé ní ibi tá a ti sọ̀rọ̀ dé yìí, ẹ jẹ́ kí blood pressure mi kó máa rise. Mo ní patient kan tí mo wá mú paracetamol fún tẹ́lẹ̀ tí mo gbẹ́jọ́ dání tí ẹjọ́ tí ó kàn mí. Ṣe rí, ẹ jẹ́ kọjá, ẹ jẹ́ kọjá kẹ kúrò ń bí. Ẹ ṣe máa sọ̀rọ̀ ọ̀rọ̀ nínú bẹ́ẹ̀ yẹn.
Kọjá, ẹ kọjá.
Ẹ ṣe máa ní engineer òun fẹ́ Arámidé. Ẹ ṣe máa sọ̀rọ̀ ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn.
Àní
Ẹ má sọ bẹ́ẹ̀ mọ́.
ẹ má gbé mi ṣubú, ẹ kọjá.
Kò ṣe pé anything o, but kò possible.
Ṣẹ́yìn kò fo ẹ̀yin fẹ́ kó fẹ̀yìn mi?
Ó tì í kò ṣe bẹ́ẹ̀, kò kọ́ bọ́dá yóò wọ́n gbọ́dọ̀ gbégbèkúgbè. Ah, ṣé tí màní bá máa fẹ́ anybody, á fẹ́ irú èèyàn bíi tèmi tó chocolate, tó portable, tó ra, kò tóbi, kò kéré jù, tó moderate, tó fine, á fi Arámidé. Ah ah, kí lẹ̀ ń sọ yìí?
Ẹ̀yin méjèèjì yàtọ̀ síra yín, ẹ̀yin kúrú. Ìyẹn ga.
Ṣé kúkúrú lọ́ fi ń ṣe ni? Ṣé gíga height, kí ni height ní ṣe pẹ̀lú nǹkan tá à ń sọ ńlẹ̀ yìí? Ọlọ́run ò ní jẹ́.
Ẹ wò ó, nǹkan tí ò yẹ yín ni pé wọ́n sọ yí pé àǹtí Arámidé àti ìyàwó ọ̀rẹ́ ọ̀gá. Wọ́n ní bákan náà wọ́n ṣe rí àfi bí ìbejì.
Ta ló sọ bẹ́ẹ̀ fún irọ́ ńlá?
Máa jọ ìyàwó ẹnjìníà. Possible kò possible.
Ṣé yìí mú ìyàwó ẹnjìníà ni?
Lóògùn pé mo rí wọn rí o, mo ti rí wọn ní fọ́tò, mo dẹ̀ mọ nǹkan tí mo rí. Kò possible, olóhùn tẹ̀ ní jẹ́, àní ẹ jẹ́ mú kinní fún patient mi. Ah, má sọ bẹ́ẹ̀.
Àbí èwo ni mo tún fẹ́ kóra mi wọnú ẹ̀ báyìí?
Mo observe pé láti ìgbà tí mo ti kọ́ ní ìfẹ́ sí ẹ, mo lò ti free mọ́ nínú ilé yìí. Mo fẹ́ kó mọ ọ̀rọ̀ ọkùnrin tí mo jẹ́. Mi kì í ṣọkùnrin burúkú. Mi ò kí ń pa obìnrin lẹ́kùn. Mi ò kí ń pa tóbìnrin jẹ́. Mo sọ story ìyàwó mi fún ẹ. Tí ó bá ṣe pé mo rí ìyàwó mi nínú ẹ̀, mi ò sí rárá. Gbogbo nǹkan pátápátá ló fi jọ ìyàwó mi. Mi ò rí yàtọ̀ láàárín àti ìyàwó mi tó ń tó. Ìdí nìyẹn tí mo ṣe kọ́ nífẹ̀ẹ́ sí. Torí mo nígbàgbọ́ pé ìyàwó mi ń padà wá. Ṣùgbọ́n afẹ́fẹ́ ra ẹni, àfẹ́ ra ẹni. Kò sí force bẹ́ẹ̀. Tó bá ti rò pé ó wà comfortable pẹ̀lú pé bóyá kí èmi àti ẹ máa fẹ́ra wa, it's okay. Màá fi ẹ́ sílẹ̀. Okay? Tó bá wọn rí mi bí ẹ̀gbọ́n ẹ̀, bí olùrànlọ́wọ́ ẹ̀. It's okay. Mi ò ní dá ẹ láàmú. Mo kàn fi pé kò sí nǹkan tó wrong nínú pé kí n sọ bí mo ṣe feel. But nígbà tó o ti fẹ́ yẹn, I'll leave it like that. Alright? Mo fẹ́ fẹ́.
Arámidé, mo fẹ́ kó bá mi fún Bámidélé láàyè lọ́kàn àyà rẹ̀. Mi ò rò pé mo lè fún ẹnjíníà láàyè lọ́kàn àyà mi nítorí ohun gbogbo tí ojú mi ti rí. Ah, mo ti rìn káàkiri, mo ti rí wàhálà lórí ọ̀rọ̀ ọlọ́kùnrin dé. Ó mà ṣe o. Bámidélé kì í ṣe irú èèyàn bẹ́ẹ̀ yẹn o. Torí nígbà tí èmi àti Bámidélé jọ ń gbé pọ̀ gẹ́gẹ́ bí ọkọ àti ìyàwó, àìrọ́mọbí nìkan ló máa ń fàjà láàárín èmi àti Bámidélé. Àmọ́ nígbà tí mo wá papòdà yìí, tí mo di abara méjì, tí mo di aráyé rọ̀rùn, òun ló ṣẹ̀ wá yé mi yéké pé gbogbo àṣìṣe mi nígbà èwe òun ló fa àìrọ́mọbí mi. Bámidélé, mo fẹ́ kó fẹ́ Bámidélé, bá mi fún ní ààyè lọ́kàn àyà rẹ̀. Mi ò rò pé ó máa ṣeé ṣe torí gbogbo ohun tójú mi ti rí pẹ̀lú ọlọ́rọ̀ ọkùnrin dé yìí, ohun tó kàn kọ́ lọ́rọ̀ mi nìyẹn o. Mi ò rò pé màá lè ṣe. Mo kàn fẹ́ kó bá mi fẹ́ Bámidélé.
Kí ló ṣẹlẹ̀?
Gbogbo ọ̀rọ̀ tẹ́ bá mi sọ, mo ti gbọ́, mo dẹ̀ ti rò dáadáa. Torí ẹ̀rù ló ń bà mí tẹ́lẹ̀. Bí ajá ò bá rí, ajá kì í dédé gbó. Ṣùgbọ́n nígbà tẹ́ ti ṣèlérí fún mi pé ẹ máa tọ́jú mi, mo ti gbọ́ nǹkan tí ẹ sọ.
Alright. Ṣoṣo ọ̀kan tó ń sọ ṣá.
Yes.
Tó bá jẹ́ pé o sure, mo promise I'm gonna make you very happy.
Thank you, sir.
Thank you very much.
All right.
Kí ló fẹ́ kí n ṣe fún ẹ?
Oh, engineer. Anything you feel like I'm going to like.
Anything.
Yes.
Lọ́mọ́ra jẹ́ ká jáde.
Right, sir.
Size.
Who is there? Báwo ni? Ọ̀gá ẹ̀ ni mo béèrè. Ah, èmi tiẹ̀ ni. Ta làwọn?
Be the last time tí màá gbàrú ẹ̀ látọ̀dọ̀ ẹ̀, jáde kúrò nílé mi.
Bámidélé mi mà ní.
Gbogbo rọ tó bá fẹ́ ìṣù, jáde kúrò nílé mi.
Bámidélé, ah, Bámidélé ti jẹ̀fọ́. Mo ti gẹ́ẹ̀tì nǹkan tó ń ṣẹlẹ̀. Bámidélé ti jẹ̀fọ́. Ah, mi ò ní gbà o. Mi ò ní gbà o. Wo bàbá ẹ̀ ta. Bàbá ẹ̀ ta ìwọ fún lẹ́fọ̀ọ́ jẹ. Mi ò ní wọ́n ẹ̀ ní lọ o. Ẹ̀ ní lọ. Èmi mo roko. Èmi mo roko. Ah, wọ́n yà payọ́ ni. Mi ò gbà. Mi ò gbà. Mi ò gbà. Mi ò gbà. Ah, Bámidélé òde tó dé tó Bámidélé. Ah.
Bọ́lájí, Bọ́lájí, Bọ́lájí. Wọ́n ní ọ̀ ń bọ̀, ọ̀ ń bọ̀, àwọn wọn dẹ́ẹ̀dẹ̀ níjọ́ ni o. Sórí nísìn ojú ni a máa mú tó ṣé kò àti ayájú. Ṣé lásìkò yìí ló tún á yẹ kí Bámidélé kó ti múra kó tó máa ti wá obìnrin káàkiri? Àbúrò ìyàwó ẹ̀ nímọ̀ tó ń fẹ́.
Bàbá o.
Ní tí mo wí hun ọ̀pọ̀ ọlẹ́rìn.
Bẹ́ẹ̀ ni ó pa mí lẹ́rìn bàbá, àmọ́ ọ̀rọ̀ orí bẹ́ẹ̀ ṣe rò yẹn.
Bó o lórí o.
Ọmọbìnrin yìí ṣe àbúrò ìyàwó bọ̀dá mi o. Kódà ìgbà tẹ́mi náà ọkọ tí mo kọ́ rí, àbúrò ìyàwó bọ̀dá mi mo pè. Mo á bẹ̀rẹ̀ sí ń tẹ bọ̀dá mi nínú, mo bẹ̀rẹ̀ ní arábìnrin òde kò yé sọmọ lẹ́yìn, kódà àtọ́rìn wa ni.
Tí ọba wa rí bẹ́ẹ̀ tó ṣe pé bó ti wí nu, èmi kínní yìí o, mo gbàgbọ́ pé ọmọbìnrin ń láti jákúdá yà ni.
Bàbá kì í ṣàkúdàáyà o, arábìnrin ilé ọmọ ilé kì í ṣe àkúdàáyà.
Wàá gbọ́ ní tí wọ́n sọ fún ọ yìí, dìmọ́ wọ́ báyìí sínsìn, tó bá dọjọ́ wájú, tó bá dọjọ́ wájú, tọrọ ìbálẹ̀ lẹ́yìn tí wọ́n wá ń wí pé kinní kan kinní kan. Tẹ́ ẹ bá pè mí, èmi kinní n ò ní dá yín lóhùn o, n á dáhùn.
Bàbá, alágbára Ọlọ́run kò ní sí wàhálà lé lórí, àmọ́ dára ni àlè dáná.
Àmín, àmín, àmín.
Ẹ lọ́ọ̀rẹ́ mi, báwo ni? Ṣé wà ókè? Iṣẹ́ ń kọ́? Ah, Ọlọ́run ṣeun, Olúwa ṣeun. Èmi náà wà òkè, àwa náà manage. Báwo dẹ̀ ni business, everything wà òkè, family ńkọ́? Òkè, Ọlọ́run ṣeun. Kò ní séwu ọ̀rẹ́ mi, má worry, bóyá ọ̀la màá wù ẹ́, màá yàwó ẹ̀ ṣọ. Kò ṣe kó take care rẹ̀.
Jẹ́ kí n bá ìgbé fún ó wà bíbá.
Alámídé, Alámídé, ẹ lọ Alámídé. Látọjọ́ yìí, àwa náà ti miss ẹ, a miss ẹ gan-an. Ọlọ́run ṣeun, ogun ti ṣẹ́ nìyẹn. Àwa kò lè wait láti rí ẹ. O ṣé, o ṣé, o ṣé ọ̀rẹ́ mi. Ṣebí nọ́mbà ẹ̀ rèé, àwa náà máa pè ẹ́. Ọlọ́run ṣeun, a lè wait. All right, àwa náà máa kẹ́. Ó dàbọ̀, ó dàbọ̀, ó ṣé. Látọjọ́ yìí.
Arámidé sọ fún mi pé òun ti rí ọkọ gidi báyìí.
Ó ní nǹkan tó sọ fẹ́mi náà nìyẹn.
Ọlọ́run ò mà ṣe o.
Mo máa bá yọ o.
So Arámidé ti di full housewife báyìí.
Mo bá dúpẹ́ o.
Ọlọ́run ò mà ṣe o.
Àti tóbi lọ́lọ́run ṣá.
Arámidé.
Ọlọ́run ṣe o. Mi lè wait àti rí.
Ọ̀rẹ́ mi.
Tí kò bá pẹ́ ẹnìkan ìpèsè. Àgbínsínú lè gbín gbín, àkùnsínú lẹkùn kùn. Tí sáwùrú bá tilẹ̀kùn tí a tilẹ̀kùn tiẹ̀ dán-dán. Ọjọ́ tó kù bá kú lẹ́nu rẹ̀ wákọ̀. Tó bá rí bẹ́ẹ̀. Arámidé o! Arámidé o! Arámidé o! Ah! Arámidé o! Arámidé o! Arámidé o!
Bàjẹ́ tí ń kọrin, mo ti ń wojú yín pé kí lẹ tún gbé yọ yìí. Ah, bàbá, ẹ bá mi padà ẹ lórí ó gbàgbọ́, kí ló kàn mí pẹ̀lú yẹn?
Ó mọ̀ mí tẹ́lẹ̀ o, kò sẹ́ni tí ń lè pa àfẹlẹ́dùmarè.
Ẹ pàdánù dáadé, ẹ sọ pé orí èèyàn lè sọ pé kinní kan ṣebí ìyàwó Bámidélé bá ṣe pàdánù nìyẹn. Ẹ̀dẹ̀ lórí ẹ̀ lẹ́gbàá yìí náà ni ẹ̀dẹ̀ pọ̀ fọ̀ mí, ó dẹ̀ kú. Kò lè sí nǹkan tó ṣẹlẹ̀ after then. Mo mọ mi lé lórí ni now. Ẹ ṣe lè dàrú, ẹ pẹ́ ọ̀fọ̀ mí nìkẹ́ pa, ó dà pé èèyàn ò rán. Ẹ pọ̀ fọ̀ mí ká pàdánù. Consequence kankan ò tiẹ̀ lè ṣẹlẹ̀ mo mọ́ra mi. Ẹ má worry, ẹ bá mi pa orú ẹ mú mi. Kó tiẹ̀ fàyè ilẹ̀ fún mi, kó jẹ́ kí n ráyè gbé. Ẹ jọ.
O tún fẹ́ kí n mú jẹ. Kí n tún mú jẹ eléyìí. Kí n tún mú. Tó bá rí bẹ́ẹ̀, tẹ́rù bá kòkè tó kànlẹ̀ ó ní bí.
Ẹ̀hẹ́n, ilé kọ́kọ́ tẹ bí mọ́lẹ̀ tẹ́lẹ̀ dẹ̀ jẹ́ ẹ pọ̀ fọ̀ mí, ẹ fọ̀ mí nìkẹ́ tó bá máa ṣiṣẹ́.
Tó bá rí bẹ́ẹ̀, ẹ̀yin ìyá mi ò sọ̀rọ̀ gbà. Ẹ̀yin tẹ́ lẹ́nu láyé dọ̀hùn.
Ká láyé ń fẹ́ràn. Àrùn ká ní òun afẹ́fẹ́ òun fẹ́ kó má kàn kí n lára. Ìjọ tí àkèrèjù kan bá ta wò báyìí ikọ̀ ilẹ̀ pa. Nítorí ìwọ Arámidé ni mo ṣe fẹ́ràn kí ní ìṣe. Bó bá ṣe ń wọnú afẹ́fẹ́ báyìí kéde ìgbẹ́nu ẹ̀ lára ni o. Ìpè ọ̀run ni kò má bá wọn jẹ́, kó má bá wọn jẹ́ tayé wọn, nítorí òun ní mi lára. Ó jẹ́ kí n gbádùn bá mi délé tèmi nìkan ṣoṣo. Tó bá rí mẹ́jọ tó lé oúnjẹ yẹn, ọ̀run ni kò tún máa lọ jẹ́, kó ṣe bíbá. Ṣùgbọ́n.
Wọ́n ní kọ́ ọmọ ṣe òṣè, wọ́n ní kọ́ ọmọ ṣe òṣè, òṣè tán, òṣè tán, ó ti wá bu ọ́ lọ́wọ́, ó bu ọ́ lọ́wọ́. Wọ́n ní kọ́ ọmọ ṣe òṣè, wọ́n ní kọ́ ọmọ ṣe òṣè, òṣè tán, ó ti wá yí ọ lọ́wọ́. Jabalaba, jambolo, bolo, jabalaba, jambolo, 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 baba. Tèmiládé, Adé òtí o, òkú iṣẹ́ ọpọlọ, òkú iṣẹ́ ọpọlọ, òṣè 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 òṣè. Ibùjókòó, ibùjókòó, ibùjókòó.
Ṣé báwo ni?
Ibùjókòó mi, ibùjókòó mi o, ibùjókòó mi, ibùjókòó, ibùjókòó mi, ibùjókòó mi o, ibùjókòó mi.
Gbogbo oúnjẹ ni mo máa sè fún yín lénìí.
Má jẹ́ kó jẹ́ ibùjókòó ẹkún.
Mo kí yín, ẹ kú ìjókòó. Ṣé ẹ rí lónìí, èmi gan nínú mi dojú torí pé Arámidé tẹ̀ ń wò yìí, látìgbà tí mo ti ń pọ̀n ká, mo dúpẹ́ o pé ọkàn rẹ̀ wá balẹ̀, ọwọ́ àríbùjókòó ayọ̀. Èmi nínú mi dojú. Bàbá mi, ó ṣe, mo dúpẹ́, nǹkan rẹ̀ ò ní bàjẹ́, Ọlọ́run máa bá ń sọ ọ.
Màámi, ẹ̀yin ní kọ́kọ́ nínú yín dùn léni o. Ojú tó rí ibi tí ò fọ́, ire ló kù tó fẹ́ rí o. Ṣé ẹ rí, ohun kan wà tí mi tí ìrántí sọ fún yín ni pé mo ti wà nínú oyún oṣù 2 báyìí.
Ó ti lóyún báyìí. Ah, Ọlọ́run ó ṣe wo. Ẹ mọ bá ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, pásítọ̀.
Bàbá yẹn ló ń ṣiṣẹ́ àrà.
Ah, ọba àrà tó, mo dúpẹ́ o, Ọlọ́run ṣe wo.
Ẹ ọpẹ́ lè fọlọ́. Ẹ wo màmá, Ọlọ́run á túbọ̀ jẹ́ kẹ́ pẹ́ fún wa.
Àmín.
Ẹ ní fojú sunkún wa.
Àmín o.
Ẹ túbọ̀ jèrè wa lágbára Ọlọ́run. Ẹ wo pásítọ̀, èmi ò ní parọ́ fún yín o. Nǹkan ẹyọ kan péré lèmi ń dúró de báyìí tí mò ń múra fún gidigidi. Mo fẹ́ ṣe ìgbéyàwó káyé gbọ́kànrún mọ́.
Ọ̀kàrẹ̀ bàbá mi, ó ṣe, mo dúpẹ́. Sórí tó bá ti yéégùn tí ó ti yọ lọ́rẹ̀ tèmi náà, wọ́n wàá pé èrò débi pé ẹ mọ̀ pé níyà kan.
Ìyá wa, ohun tó ń dùn yín nínú ò ní bá yín nínú jẹ́. Ẹnjíníà, síwájú ohun gbogbo, ẹ jẹ́ ká gbàdúrà. Ǹjẹ́ Olúwa, àwa gbé ọ̀gá nínú ẹbí yìí, Olúwa gba ọpẹ́ wa.
Àmín.
Ní ìsopọ̀ mímọ́ yìí tí o sì bá wa fi ọlẹ̀ ayọ̀ sí, Olúwa gba ọpẹ́ wa.
Àmín.
Ẹ̀rí máa mú ìdílé yìí tẹ̀síwájú.
Àmín o.
Jésù máa mú ìdílé yìí tẹ̀síwájú.
Àmín. Àmín. Àmín o.
Gbọ́ aláṣẹ ọ̀run, gbọ́ ẹni tó lóhùn.
Àmín. Àmín.
Ní ìgbẹ̀yìn ohun gbogbo kí a lè yìn ọ́. Jésù Olúwa wa, àmín, àmín, Àmín lórúkọ Jésù.
Àmín,
Ìyá wa, nígbà tí mo ń gba àdúrà lọ, a fi ìṣípayá kékeré kan hàn mí. Ẹ̀yin ni a sì mú mi rí. Nínú ọ̀rọ̀ ìrìn àjò arábìnrin tí à ń wò ní ìkàlẹ̀ yìí, àwọn ohun kọ̀ọ̀kan kan wà tẹ́ ẹ ti ṣe ní ìgbà ìmọ̀ tí ẹ sì fi da ìrìn àjò arábìnrin.
Tẹ́wọ́ gbà, èmi ni mo wá pọ̀n títí títí tọ́lọ́ fi pé kó dàgbà. Nígbà tó wá díjọ́ kan mo wá jáde ní wá sálà.
Tèmiládé, Adéòtí o. Àìbí jọ́sìn o. Báyé bá ń rojú, ẹ̀mí àwí pé Elédùmarè ò ṣeun ṣeun ṣeun. Bí bàbá ń rojú, ẹ̀mí àwí pé Olódùmarè ò ṣeun ṣeun ṣeun. Àti láya nílé àti lọ́kọ kò mọ rọrùn rárá. Àti lọ́kọ sẹ́ àti láya yé mo gbìyànjú láti rọ́kọ fẹ́. Ṣé n ò yorí ọkọ ni? Ṣé n ò yorí ọkọ ni? Tó fi wá jẹ́ wípé tèmi wá rí báyìí o. Ṣé n ò yorí ọkọ ni? Wọ́n ní gbàwẹ̀ mo gbàwẹ̀, wọ́n ní kí n ṣàdúrà, gbogbo rẹ̀ ni mo ti ṣe. Elédùmarè, má gbàgbé mi, má gbàgbé mi o. Àgbà kò tó jẹun, kò ní jẹ̀bàjẹ́ o, kò ní jẹ̀bàjẹ́ o. Ilé ọkọ o, mo ti lọ, mo tún ti bọ̀, òmíràn tún lè yí. Mo tún lọ, mo tún ti bọ̀ o. Ilé obìnrin èpẹ́ ṣú, ilé obìnrin. Mo tún lọ, mo tún ti bọ̀ o. Ilé obìnrin èpẹ́ ṣú, ilé obìnrin èpẹ́ ṣú. Àsìkò mi jẹ́ kó dé,